Ẹ bá mi note ọ̀rọ̀ yẹn dáadáa.
À ń nò tiẹ̀.
Ẹ bá mi note yẹn dáadáa, torí ìgbà míì wà tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kan lẹ́yìn a máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Làwọn tó máa ń sọ fún wa pé, "Aláàjì, ẹ mọ́ tẹ̀lé ọ̀rọ̀ tí ẹnìkan sọ fún yín." Àfi ìgbà kankan tẹ̀lé ọ̀rọ̀ kankan téèyàn kankan sọ fún wa. Ọlọ́run ló wá mọ̀ bóyá àwọn èèyàn mọ bó ṣe máa ń gbọ́ ètò ní o, bóyá wọ́n dẹ̀ mọ̀ mọ̀ ní o. Ìgbà wo lẹ́ni ká dórí ètò ń sìn kẹ́nìkan wá ní bàbá Mohbad ṣe kinní kan, káwa náà dẹ̀ máa bú wọn? Ìta sọ náà ni pé a gbọ́ wípé àmọ́ bóyá lóòótọ́ sẹ́yìn náà ti gbọ́.
Gbọ́.
Ìdí tá a ṣe máa ń fún ní 50-50 nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Now, àwa I receive voice note kan, oríṣi méjì ni. DJ Babji.
Bàbá.
Ẹ̀jẹ̀ akọ́gbọ́ ilé náà.
Ẹ jẹ́ àgbọ̀. Ẹ jẹ́ àgbọ̀.
Alájí, ẹ káàárọ̀ ń bí o.
Ẹ káàárọ̀.
Pẹ̀lẹ́.
Yes.
Nínú àwọn tó ń ṣe justice for Mohbad, ọ̀kan ti kú nínú wọn láàárọ̀ yìí o.
Lọ́jọ́ wo?
Ó wà lórí live show. Ó ṣe lọ ní heart attack nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó wà lọ́dọ̀ ẹ̀ tó lè help ẹ̀. Tó bá jẹ́ pé èèyàn wà lọ́dọ̀ ẹ̀ tó lè help ẹ̀ ni, tó ń bẹ̀ sí í gbà láyà gbàgbàgbà, á survive, but ó ti kú báyìí. Wọ́n ní boy náà pé ó máa ń di irun mi tí rántí orúkọ ẹ̀ mọ́, pé ó máa ń di irun. And the same thing, wọ́n ní wọ́n tún arrest Àrífà àti onílé àtúmọ̀ àwọn tó tún ní wọ́n arrest wọn. Mo ní kí n sọ fún yín, ẹjọ́ tó Ọlọ́run ìbánikẹ́jẹ́ ká kó ọ̀rọ̀ àwọn ará ibi ilé àyàmọ́ o. Àní kú fórí olórí o.
Àmín.
Á jèrè àwọn ọmọ wa. Lóòótọ́, kò sẹ́ni tí gbogbo bí bàbá Mohbad ṣe ń ṣe tí ò affect, torí ó affect mi gan. Age of 75, mo máa fọwọ́ gba orí ń bí báyìí ni, torí máa fọ́ mi. Nítorí náà, my dear, ẹ jẹ́ ká rọra, torí orí live show náà ló wà tó ṣáà ń pariwo tátátá kíní kan kíní.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ìdí tí mo ṣe ní kẹ́ ẹ farabalẹ̀ láti follow wa ni pé mo fẹ́ kẹ́ ẹ bá wa bẹ àwọn ìyá arúgbó tá a ní, especially àwọn ìyá arúgbó wa yẹn. 70 something kọ́ ni màmá ìpera wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ jẹ́ ẹ̀sùn mú kiri yẹn. Wọ́n dẹ̀ jẹ́ olólùfẹ́ Justice for Mohbad, ṣùgbọ́n àwọn èèyàn láti máa ṣọ́ra pẹ̀lú irúfẹ́ àwọn tẹ́ ẹ̀ bá máa wo program wọn lórí social media.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà sọ pé ọkùnrin kan wà, ó máa ń dirun, pé ti ní heart attack, ó ti kú. Àwa ò mọ̀ bóyá, àwa ò sọ fún yín pé bẹ́ẹ̀ o, because àwa ò tí àti rí gbọ́
Àti gbọ́.
Until tá a bá rà wọn tí ó jẹ́ pé wọ́n wà reliable láti fún yàn ní ìròyìn. Àwa ò tí ì rí gbọ́ for now. Mo ń sọ fún mọ́mí wa ìkan lè bá a mọ̀ pé tán bá fẹ́ máa gbọ́ program, kán máa wojú àwọn tí wọ́n bá máa gbọ́.
Ní kọ́ máa gbọ́ program míì.
Wọ́n lè àdàdà, ṣùgbọ́n àwọn tó ń give fake news náà pọ̀ jù. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ẹ sọ pé ẹ mú àrífà àti onílé.
Bàbá ń bàbá.
Irọ́ dẹ̀ nìyẹn 200%. Tá a bá tiẹ̀ mọ̀ tẹ́ tí wọ́n ló kú.
Bàbá ń bàbá.
Wọn mọ àrífà. Àrífà òun gan, wọ́n tiẹ̀ ní kò lọ sí coroner lẹ́nìí.
Tó ń jẹ àmà, tó ń wé wọlé.
Kẹ́ ẹ wá lè mọ̀ pé onílé tí mọ̀mọ́ sọ pé àwọn gbọ́ pé wọ́n ní wọ́n mú.
Wọ́n tún mú.
Wọ́n ní ẹ sọ pé wọ́n mú àrífà, wọ́n sì mú onílé. Ok.
Àwọn ẹni ẹlẹ́ni tí ń wé wọ́.
Ẹ wá máa gbọ́ nǹkan ẹ̀yìn yẹn wa, ẹ máa gbọ́ nǹkan o.
Ṣé bàbá yìí ṣì ń wá justice?
Wọ́n wọ̀nyẹn sọ pé báwọn wá justice bí tẹ́lẹ̀ wọ́n ṣọ́jú ẹni tó ń wá justice ni. Ẹni pé gbogbo wọn ti move on ni. The only thing I will just advise people is come deal with their mental health, kí wọ́n dẹ̀ face health wọn. Ìgbà tí Mohbad wà láyé tó ń náwó, wọ́n jọ ń lọ ní tó bá yẹ pé bọ́ ṣe ń ṣe.
Arrest am.
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló fẹ́ arrest ẹ?
Ah, bí èmi ṣe dé inquest.
Mo wà live o.
Mo ṣe dé inquest. Ok sà. Bí mo ṣe dé inquest ní èní, ibi iṣẹ́ kan mo tiẹ̀ gbà lọ síbẹ̀ náà, but mo yẹ dé inquest pé àmọ́ gbọ́dọ̀ dé inquest yẹn, mo dẹ̀ yé débẹ̀.
Six reasons why your health is failing and you don't even know it. I'm honestly amazed at how incredible this natural.
Ibi tí kinní yẹn dé, eléyìí máa continue. Ok, ó máa continue sí.
Inquest yẹn, mo dẹ̀ yé débẹ̀. Ah, Ní àwọn mama tí ní à onílé onílé mọ́ gbogbo wọn, àwọn No One Knows Tomorrow, gbogbo wọn ni mo bá ń bẹ̀. So mo dẹ̀ wọlé. So bí mo ṣe jókòó gẹ́lẹ́ ní call bàbá fúnra ara wọn ring. Wọ́n dẹ̀ gbé call yẹn sí mi. Mo fẹ́
DJ Babs, ẹ note
Bàbá, mo ń gbọ́ yín, mo ń gbọ́
orúkọ ẹni tó wà
ẹ note ẹ.
yín, mo ń gbọ́.
Next thing tí mo kàn máa gbọ́ lẹ́nu bàbá ni pé onílé ti wà ń bíbáyìí, onílé ti wà ń bíbáyìí. Mo wá wò pé, ah, onílé ti wà ń bíbáyìí, onílé ti wà ń bíbáyìí. Ah, mo dẹ̀ dákẹ́, mi ì sọ nǹkan kan. Next thing tí mo máa rí ni pé màmá Rich Grace, àwọn náà lọ bá Gùrẹ́sì, wọ́n fẹnu kò létí Gùrẹ́sì, àwọn ẹ̀ Gùrẹ́sì bọ́ síta, màmá Rich Grace padà lọ jókòó. Ibẹ̀ mo ti wò pé ẹ̀rín kan pa mí. Mo ti ẹ̀ kọ́kọ́ fẹ́ dúró bọ̀, mo kàn wí pé wò ó lórí ikú ọmọ ọlọ́mọ, jẹ́ kí n kúrò níbí. So mo wá pe mama tí, mo dẹ̀ sọ fún wọn pé báyìí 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 ni bàbá Mohbad sọ o, nǹkan báyìí báyìí o. For that, I just want to leave this place. Mo dẹ̀ wọnú mọ́tò mi, mo dẹ̀ kúrò ńbẹ̀.
So sọ wọn amọ́lọ́pàá wá last last ni?
Yeah, mama tí ń confirm fún mi pé torí bá ẹ ṣe bí wọ́n ṣe ṣe tán sìn, tẹ́mi kan tún ní kí n wo live. Mo rí pé mama tí wà live, kò pẹ́ ní owó ní kókó pè mí. So nígbà tí mo gbé call owó ní kókó, ó náà fẹ́ bá mi sọ̀rọ̀, wá di mama tí. Next thing tó kàn máa sọ fún mi ní pé, ah, onílé, pé báwo mo ṣe rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, pé lóòótọ́ náà fẹ́ arrest yín o. Mo ní mo gbọ́ nǹkan tí bàbá sọ náà, kò ń ṣe pé mi ò gbọ́. Mo ní bọ̀ ká ṣàṣì máa wò náà pé kò sí nǹkan kan kan máa worry. Nítorí reason tí mo dẹ̀ fi sọ pé ká máa wò ó ní wípé mi ò sí nínú àwọn 15 tó wà nínú ilé nígbà tó pa Mohbad.
Anyway, DJ Babs J, Voice tí màmá yẹn send lẹ́ẹ̀kan la fi máa ń sọ pé téèyàn bá jẹ́ ẹni tó lọ́n fún lọ́gbọ́n, tó bá ń gbọ́ ètò wa, á mọ̀ pé a máa ń fakòmọ́ òkun yọ.
Bàbá.
Màmá ní wọ́n arrest Arífá àtúnílé, but orí program ẹ̀gbọ́n Latisne ni Àwọn tó sọ̀rọ̀ tó send ilé ibẹ̀ náà ti pick ẹ̀.
Wọ́n ti sọ eléyìí sí. Bẹ́ẹ̀ni.
Onílé fúnra ẹ̀ ní wọn mú òun. Ṣe ń pé mọ̀mọ́ wọ́n ti wọ one chance lọ́dọ̀ àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n mú fake news jáde, bígbà tí ẹ̀kọ́ wó sí CBEX ni ẹni tó bá lọ ń gbọ́ àwọn platform fake yẹn. Mọ̀mọ́ dẹ̀ ti lọ gbọ́ platform kan tí wọ́n ní wọ́n máa rí fà àti onílé. Tí màmá bá fẹ́ ní high blood pressure time yẹn, ṣé màmá ò tí ní?
Bẹ́ẹ̀ni.
Kí màmá tó padà gbọ́ pé à wọ́n àmọ́ mú onílé àtàrífà, wọ́n á ti fi kíní BP tí màmá lábíyá, wọ́n ti hang màmá sórí bẹ́ẹ̀dì. Láfi sọ pé ilé ayé á ní láti máa farabalẹ̀ gbọ́ information. Wọ́n mú onílé, àrífà ò tiẹ̀ dẹ̀dẹ̀ ilé ẹjọ́ according to bí wọ́n ṣe sọ. Ṣùgbọ́n tó kàn wà nínú ọ̀rọ̀ yẹn tí máa fẹ́ ká wá deliberate lé lórí ni pé, DJ Babs J,
Bàbá, mò ń gbọ́ yín. Ẹni tí
wọ́n ní èwo ni?
Ẹni tí wọ́n ní ó kú.
Ẹ tí wọ́n ló kú, àwa ò tí ì rí.
Èmi iṣẹ́ rí ń bí báyìí and Ó dàbí pé ó ń ṣe live lọ́wọ́ náà ló dàbí pé nǹkan kan ṣe.
Ẹ jẹ́ n wò. Ẹ jẹ́ n wò. Ẹ kẹ́kọ̀ọ́ ju ẹ̀sìn mi kí n kàwé látọ̀ kan.
Ok.
Ẹ ṣé wọ́n ló ti kú ni?
Ẹ ó dàbí pé bóyá ń ṣe live yẹn náà ní nǹkan kan ṣe. Ó dàbí pé bóyá ń ṣe live yẹn ní nǹkan kan ṣe.
Ok.
Tẹ́tí rí.
Ok, wọ́n ti wá screen record ẹ̀.
Wọ́n ti screen record ẹ̀.
Ẹ jẹ́ n wò.
Ibẹ̀ yẹn ló dàbí pé ó ti ń jà. Ẹni tí wọ́n sọ pé bóyá ó kú nìyẹn, pé ó ní heart attack.
Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ṣé ẹni tí wọ́n ló kú yẹn, ṣó kú lóòótọ́ ni o?
Kọ́lá ṣàánú wa.
Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ àwọn tó wà ní TikTok yẹn. Wọ́n ní màá yẹn.
Wọ́n lòun náà wà lára àwọn tó máa ń fight fún justice for Mohbad. Mo ti rí interview ẹ̀ méjì mẹ́ta ní even gan ní court, even gan ní inquest mo ti rí ó interview ọ̀rí tó jẹ́ pé òun ní ọjọ́ the first thing, ó dà pé early inquest yẹn.
Wọ́n náà ti sìn gan.
Gẹ́gẹ́ bí ntẹ́mi náà rí ń bí báyìí, ntẹ́mi náà rí ń bí.
TikTok is disturbing. Ok, ẹni yẹn ti kú àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, ah. Ṣe ń pé majority carry the vote.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ indomie náà rí ń bí báyìí, òótọ́ ni ẹni tó ní heart attack.
Ah, ó mì pé kò ń ṣe èmi ló kú.
Oh, me looking at it, mi rò ẹni ìkọ́ torí lápá bí aago 4 iṣẹ́ lù ní.
Ah, irọ́, kò ń ṣe ní.
Kì í ṣe Kì í ṣe ní ló máa jẹ́ bíá àná àbí jẹta.
Ó mì pé kò ń ṣe èmi ló kú. Torí àwọn kan ní wọ́n ní kódà àwọn blogger kan ti fi ṣe ẹ̀yẹ látàná lórí.
Ẹni yìí náà mo ti ọdún náà mo ti rí ẹni yìí lórí social media rí, ní even gan ní inquest. Ó ti interview baba Mohbad rí. Mo rí fídíò yẹn, ó ti interview baba Mohbad, ó ti interview àwọn lọ́ọ̀yà ńgbà yẹn. Òun ní fídíò kan tí mo mi mọ̀ bí a mo fi wọ̀nyí tí mo ní ẹni yẹn, ẹ ti máa mọ̀ pé eléyìí lára àwọn just normal blogger like content creator lásán ni, pé kì í ṣe pé bóyá ó kọ́ journalism, torí bó ṣe ń sọ̀rọ̀ gan, ẹ ti máa mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ pé eléyìí ò ń ṣe professional journalist tí mo sọ fún yín, because eléyìí sọ fún yín pé ẹni tó bá fẹ́ fa wèrè, òun á ṣe wèrè, òun fẹ́ béèrè ọ̀rọ̀. Kẹ́nìbọ̀dì má jẹjẹ.
Bẹ́ẹ̀ nǹkan kan Ẹ má tag pé bóyá ẹnìkan ṣoògùn sí o.
Ẹ no, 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 no.
Àsìkò níkà, àsìkò ẹ̀ tó ni o.
Bẹ́ẹ̀ ni, eléyìí ò ń sọ̀rọ̀ pé
Ẹ wò bó ṣe wà yẹn sí báyìí, àwọn kan lè jáde kan ní, "Ah, ẹlẹ́dàá ẹlẹ́dàá Wùmí ti mú un."
Kinní kan. No, no, no.
Tàbí kankan ní Tàbí kan ní ẹlẹ́dàá bàbá Mohbad mú àbí.
Eléyìí ò ń ṣẹlẹ́dẹ̀. Kálukú ní time, kálukú ló pé.
Àsìkò ẹ̀ pé ni, ẹ má jẹ́ ká fi ṣe ẹ̀yẹ o.
No, irọ́.
So ẹni yẹn ti kú báyìí.
Ẹnìyẹn ti kú.
Bó ṣe rí nìyẹn, because tó bá láwọn èèyàn kú. So DJ Babji, ní kókó ohun tí mo fẹ́ ká sọ, ṣé ẹ mọ̀ pé láti ilẹ̀ lórí rédíò yìí, àwọn nǹkan kan wà tá a máa ń sọ pé tá a bá ní kò ní rí bẹ́ẹ̀, tó wá lọ padà rí bẹ́ẹ̀.
Bàbá.
Wọ́n mú onílé according to the voice tá a gbọ́ yìí. Wọ́n dẹ̀ lárífò tiẹ̀ dé kóòtù rárá ń tiẹ̀.
Kóòtù rárá.
Now, tí mo wá fẹ́ béèrè ni pé nínú voice tá a gbọ́ yìí, wọ́n yọ nínú program ni, wọ́n ní àwọn bàbá Mohbad fẹ́ arrest onílé. Ní ìtẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé láti ilẹ̀ tiwa, àwa ò ń fi gbogbo ara tẹ̀lé wọn ni wọ́n pé.
Wọ́n pé tá a bá gba confirmation.
Until gbà tá a bá gbọ́ pé bàbá Mohbad arrest onítọ̀hún. Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dì mú, ọ̀nà méjì la máa pín sí.
Ẹ jẹ́ á pín.
Alákọ̀ọ́kọ́ ni pé màmá tí wọ́n gbọ́ fake ìròyìn, àmọ́ bí wọ́n ti gbọ́, tí wọ́n ní, "Ah, Aláàjì, wọ́n ti máa rí fáà tó nílé o." Ṣé ẹ mọ̀ pé lọ́dọ̀ tí mọ̀mọ́ àwọn tí ní pé wọ́n gbọ́ ròyìn ni wọ́n fi ṣe voice note ránṣẹ́ sáwa.
Bẹ́ẹ̀ni, kẹ́ni náà.
Meanwhile, fake news ni màmá gbọ́.
Wọ́n ń sin yín gbẹ́rẹ́ gbà gbẹ́rẹ́ pàkọ́ ni wọ́n ń sin yín ni, but fake gbẹ́rẹ́.
Fake gbẹ́rẹ́ ní ibi tí mò ń lọ nìyẹn, gbẹ́rẹ́ fake náà wá fún mi.
Lọ́wọ́ lè wé.
Kí la fẹ́, mo fẹ́ ká sọ̀rọ̀ lọ sórí àwọn ìyá wa yẹn àtàn bàbá yẹn pé kí sọ́gi kí ìjímèrè wọn sọ gígùn, kán máa sọ ètò gbọ́, ìyẹn jẹ́ yọkan. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́ voice pé wọ́n mú onílé, ṣùgbọ́n wọ́n ní bàbá Mohbad fẹ́ mú onílé. A mú àdá àfigé méjì, àṣẹ ní 50-50.
Àṣẹ ní 50-50.
A sì ń bẹ̀. Àmọ́ bóyá lóòótọ́ ni.
Ìròyìn tó wọlé tẹ̀ wá.
Now, tó bá wá jẹ́ pé lóòótọ́ bàbá Mohbad fẹ́ máa arrest onílé tó jẹ́ ara platform àwọn olórí ẹbí, kí ni nǹkan tí a lè sọ? Ẹ̀yin ará ilé, nǹkan tá a fẹ́ dá sí nìyẹn o, tá a fẹ́ dá sí nìyẹn o. Ọ̀rọ̀ mọ̀mọ́ tí wọ́n gbọ́ fake program, a nímọ̀ràn fún wọn, torí mọ̀mọ́ sọ pé kíní yẹn ti affect àwọn. Ẹ bá dẹ̀ ti ń gbọ́ fake program, nǹkan ó ti ṣe onítọ̀hún ká tó padà rí pé ọ̀rọ̀ ti change, pé tí wọ́n rò rí bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n ní bàbá Mohbad fẹ́ arrest onílé. Àwa ò sọ pé bàbá Mohbad fẹ́ arrest rẹ̀ o, àdẹ̀ tí ìgbà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n fẹ́ arrest onílé, kí ni nǹkan tá a lè sọ sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Tó bá wá jẹ́ pé wọ́n arrest ẹ̀, àwọn èèyàn kan bà wọ́n lórúkọ jẹ́ ni, kí ni nǹkan tá a lè sọ sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Tá a bá ti dé látọ̀dọ̀ yín, a máa lọ sójú òpó lẹ̀. Nọ́mbà tá a máa lò fẹ́yìn tẹ̀ wá TikTok, +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn nọ́mbà tá a máa lò ńgbà tá a bá dé látọ̀dọ̀ DJ Babs J.
Báyìí ni bàbá.
+233 578 482 980.
Lórí WhatsApp nìkan ni o.
Bẹ́ẹ̀ni.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ àmú láti bẹ̀yẹn.
Ẹ jẹ́ kí n sáré bá tètè lórí àwọn èyí tẹ́ kọ́kọ́ fi síwájú, kí n kọ́kọ́ bá yín wọn yẹn tètè. kí wọ́n á lọ sí inú agbami gangan tó jẹ́ wípé ọ̀rọ̀ gangan la máa sọ.
Ok, mo rí
Lórí ti pé bóyá bàbá kọrin àbí bàbá ò kọrin.
Ah, ok, ibẹ̀ ẹ ti fẹ́ mu.
Mi ò ti fẹ́ mu. A lè ní kí bàbá má kọrin, a dẹ̀ sọ pé a máa dictate fún bàbá, kò possible, but bàbá ti jẹ́ ká mọ̀ wípé àwọn ti ready àti move on pẹ̀lú life àwọn. Máa wá rọ àwa tó jẹ́ pé à ń jà fún justice for Mohbad. Lóòótọ́, agbẹ́kínní ìdání lórí òtítọ́ àti pẹ̀lú inú funfun, àyà funfun, àtọwọ́ funfun. Àmọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó ti ń jẹ́ ká mọ̀ wípé tá a bá máa rí justice, ẹbí yẹn, ẹbí Alọ́ba, ọwọ́ wọn ní kọ́kọ́rọ́ justice wà.
Láì ṣe kọ́kọ́rọ́ alátẹ.
Ẹ òun tàtẹ́ ni. Ọwọ́ wọn ni justice wà. Bóyá a máa wá rí o àbá ní rí, ó kù sí wọn lọ́wọ́. Àmọ́ tí bàbá bá máa move on, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ sọ, advice ti wà ní wípé kó jẹ́ ká lọ sin Mohbad ná, kó dẹ̀ jẹ́ ká máa bá ìtókù lọ, kọjọ nítorí tọlọ́run. Eléyà ń bẹ̀ wọ́n ni, à ń bẹ̀ wọ́n ni, kó jẹ́ kí wọ́n máa ṣẹ́rí. Ìdùnnú tàwa náà kọ́ ni wípé ká máa gbọ́n pé bàbá ṣe gbá, bàbá ṣàwo, nǹkan báyìí ni. Ṣẹ́rí kíníyàn ò bá dùn sọ.
Kákú wọn ti sin Mohbad.
Sí Mohbad.
Níta kan máa sọ ni pé à ṣé ká máa move on?
Ṣé kọ́ máa move on ni? Ó simple.
Ṣáà nìkan lọ́mọ wọn àkọ́kọ́ kú.
That is it.
Ṣé ká máa move on ni tó yàn bá sọ nìyẹn, ṣùgbọ́n kí Mohbad wà bẹ́ẹ̀.
But eléyìí Ẹ̀yìn wọ́n bá bàbá ń bi tí ò yẹ kó ti bá wọn. As at now, gbogbo ń tó bá ń ṣe, àwọn èèyàn máa máa fojú sí wọn lára. Wọ́n á dẹ̀ máa sọ lóòótọ́, tá a bá ní ká wò ó, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, ẹni tí ó bá mọ culture wa, tí ó ti gbàgbé culture Yorùbá, because àwọn ẹlòmíì ti gbàgbé, so wọ́n ti gbàgbé culture Yorùbá, ẹlòmíì ti gbàgbé culture Yorùbá, ló ń jẹ́ kó máa sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ. Culture Yorùbá ó demand pé ó dìgbà tọmọ yẹn bá wọlé kó tó lè move on pẹ̀lú life wọn. Culture Yorùbá demands, because tá a bá máa sọ gbogbo ẹ̀ ń sìn, orí culture wa náà la máa dá lé lórí. Mi ò lè rágbàlagbà ń sìn kí n pe lórúkọ àbí kí n rí fín ẹni, ṣé wọn ò tọ́ mi lé ni? Ṣé wọn ò kọ́ mi dáadáa ni? Culture yẹn náà ni.
Kódà kò jẹ́lẹ̀ yìí lẹ gbé, àwọn yóò blame yín.
Baha. Culture yẹn náà ni. So ẹ jọ, eléyìí a máa bẹ bàbá ni pé kọjọ kọjẹ kí kọ́ fún wọn ní go ahead pé kọ́ lọ sin Mohbad. Tó bá ti wá sin Mohbad, anything tó bá ti wá ṣe, he is free to do it.
Ẹ bá bú wọn pé wọ́n move on.
Ah, èmi gan, èmi gan fúnra mi, màá dìdí ètò ọjọ́ kan, bóyá ètò one week la máa fi bú òǹtọ̀hún.
òun tó ń ṣe dáadáa. Torí tí ọmọ bá kú, tí bàbá dẹ̀ ti sin ọmọ ẹ̀, dandan ni kí bàbá move on.
Because kí ló expect? Ó ní láti move on ni.
Ṣùgbọ́n tọ́mọ bá wà ń bẹ̀ yẹn, oge bàbá gbọ́dọ̀ mọ níwọ̀nba o.
Níwọ̀nba n tá à ń sọ nìyẹn.
Tó bá ń jẹun ní party, tó máa ń wà ẹ ò máa yẹ bó ṣe ń jẹun.
Bó ṣe ń jẹun.
Ọmọ ẹ̀dẹ̀ wà mọ́ṣúárì.
Wọ́n yẹ sá ẹ tabadẹ máa sọ ẹ sá lè ní kí bàbá máa báyìí.
Àbí?
Ó mọ sọ fún mi pé orúkọ àgbẹ̀ bàbá.
Wọ́n á sànáwó.
Wọ́n á ṣànáwó, wọ́n á ṣà jẹun, wọ́n á dẹ̀ ṣiṣẹ́.
Ṣùgbọ́n kán sin ọmọ yẹn ló dá. Wọ́n bá ti sin ọmọ yẹn kán.
So lórí ọ̀rọ̀ yẹn, lórí yẹn, òun ni èyí tí mo lè sọ lórí yẹn nìyẹn. Lórí ti mọ́mì wa, grandma wa, ìyá dáadáa, ìyá lálùbáríkà, àwọn ìyá tó jẹ́ wípé èèyàn máa ń èèyàn fi ń tọrọ ìyá ni, torí wípé gbogbo ohun táwọn náà ń ṣe, ara abiyamọ ló ń ta wọ́n. Mi ò dẹ̀ lè blame wọn, torí pé tó bá ní ìyá dà, àwọn ìyá nìyẹn. Àwọn ìyá, àwọn nìyẹn. Ẹ worú news yìí sìn. Lóòótọ́, mo kọ̀ rí slightly, but èmi ò kà á kún lórí news ẹni tó kú. But nítorí nǹkan tí mo gbọ́ yìí ló jẹ́ kémi lọ kí lọ Kí lọ wo bẹ̀.
Kódà kẹ́ ẹ lọ wo bẹ̀. Kódà gan Mrs Abraham lọ, àwọn náà sọ pé lóòótọ́ ni àwọn rí ẹ, ayé kò tọ́nà láwọn rí.
Ẹni yìí ń sìn ìtọ́dẹ̀ fi sọ fún wa, Alhaji.
Bossman náà dẹ̀ sẹ́ndẹ̀, àwọn náà láwọn rí.
Alhaji, ìtọ́ fi sọ fún wa, spirit èmi àti màmá yẹn gan ṣiṣẹ́. Ọlọ́run, mo fi Ọlọ́run ọba ṣe lẹ́rìí, ní àná mo sì ro the same thing nílé ń pé ṣé mo kó yẹ kí n wà lórí afẹ́fẹ́ lánàá Tí mo ṣe swapping, mo dẹ̀ rò pé báwo ni ó ṣe máa rí.
Bẹ́ẹ̀ni. Swapping.
Mo kàn imagine ni o, imagination ni mo ṣe o, pé báwo ló ṣe máa rí pẹ̀lú bó ṣe rẹ̀ mí. Ṣé mo pé Friday, Saturday, Sunday, Monday, Tuesday, Ó yẹ yín, Aláàjì.
Ó yé mi. Ọdún àjíǹde lẹ fi ṣe.
Ní mo fi ṣọdún àjíǹde.
Ọdún ẹ pawó wọlé, ẹ sọ tó owó mọ̀ pé ẹ pawó.
Ẹ kọ́lọ̀ ń ṣàánú ni.
Àdúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe mọ̀ pé Jésù tó kú, àwa tá a lọ gbẹ́ sáré rí. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ ni.
Mo wá wò pé mo dẹ̀ wá lé nígbà tí mo wá jí, mo wá wò pé báwo ló ṣe máa dé, báwo ló ṣe máa rí kí n máa ṣe program lọ, kí n dẹ̀ slump.
Ẹ lè slum o, studio gbogbo aládàrúgbó bí slum bá.
Mo no, mo kọ ro kíní yẹn.
Ẹ má rorú ẹ̀ mọ́.
Alájì, mo ro kíní yẹn, mo wá wò pé eré ò làlájì máa sá?
Àní ẹ má rorú ẹ̀ mọ́. Ẹ mọ Ẹ mọ tí mo fẹ́ Ẹ má continue tẹ̀sán yìí, mi ì fẹ́ gbọ́ tẹ̀sán yìí mọ́.
Alájì máa pè.
Èyí tí mo fẹ́ kẹ́ ẹ máa sọ ni pé bó ló ṣe wá máa jẹ́ kí nǹkan wà lórí ètò kan wá níyàwó yín bímọ, ṣé máa ju microphone nù ni àbí máa di àbí ń dì í mú?
Àyè torí mo ro gbogbo kíní yẹn, mo kọ̀ wò pé
Torí mo mọ̀ páwa ò ní kúkú kan.
Bí ó ṣe yíyẹ.
Ṣé rí gbogbo àwọn fans wa, àwọn tó ti jẹ́ girama nù wọn, ẹ sọ fún wọn pé wọ́n ṣe bẹ̀rẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, ah, ayé.
Kódà lẹ́yìn great grandma sọ́tún kù nǹkan mi.
Great.
Kò dùn mọ́.
Great.
Iyì ibẹ̀ náà ní great grandma.
Great great wa.
Èkè lè dùn yẹn ò dùn. Béèyàn bá ti lọ Mọ́kà lẹ́ẹ̀kan tá ń pèèyàn lálàájì, ṣé rí gbogbo Mọ́kà ikú tá a bá ti lọ yẹn, wọn ò lè mọ ní aláàjì, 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 aláàjì.
Ẹ fancy ni. Aláàjì, aláàjì,
Ó ti di àmúṣeré nìyẹn. Ẹ sọ fún great grandma tán wà lórí ètò wa.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ pugu ayé. Wọ́n ti jayé.
Ẹ̀ tó wà ní ẹ̀ tó wà ní 85 nù wọn, kò bá jẹ́ pé wọ́n kà bí aka ni kán sá ti wà lálàáfíà.
Wọ́n fẹ́ jẹ pugu. Lágbára Ọlọ́run.
Ẹni pé 125 ni wọ́n ṣe ń lọ. Àwọn tó sì jẹ́ pé normal grandma làwọn, bóyá àwọn bíi 78 nǹkan kan yẹn.
Báwọn náà ṣe lọ bí 190.
Irọ́ òhun yẹn ti pọ̀ jù. Ẹ bá ń fún 120.
Ah, ó dà.
120 ti wà òkè.
120.
Ṣé wàá rà àwọn tó jẹ́ àwọn normal mama?
Àwọn normal mama.
Àwọn normal mama yẹn níbi àwọn ìfi lọ́lí mama.
Lọ́lí mama. Mama náà ni lọ́lí mama.
Bí àwọn normal mama ẹni bí àwọn Àwọn Mrs.
Mrs. Abraham lọ.
Abraham lọ nǹkan kan yẹn. Gbogbo àwọn gbogbo àwọn Àwọn ò sí mbẹ̀.
Ìyá àwọn ìyálóde, ìyá àwọn boys ò tiẹ̀ sí mbẹ̀. Ìyá àwọn boys ò sí mbẹ̀ bí Ìyá ẹ̀ mọ́mì wọn, ìyálóde.
Irú mọ́mì wọn. Bí àwọn ìyálóde, àwọn irú ẹ̀yẹ yẹ òkè sí àwọn great grandma, great grandma làwọn náà.
Great grandma làwọn náà, but àwọn sì fall under category grandma. Lọ́dọ̀ tèmi.
Lọ́dọ̀ tiwa.
Lọ́dọ̀ tiwa.
Ok. Anyway, gbogbo wọn ṣá kán máa pàdé ní group àwọn tó máa lo 120 years. Kẹjọ máa pàdé ńbẹ. Ṣé wàá rà àwọn normal mama yẹn, ọ̀nà tí wọ́n jìn o. Torí ẹ̀ ń bá ti 60 inú wọn, ó sì tún padà 60.
Ó sì tún kọ́ another 60, ọ̀nà jìn.
Ṣùgbọ́n Wọn wà nílùú lásán.
Wọ́n dẹ̀ máa jẹ pugbú pugbú ayé. Lágbára Ọlọ́run.
Nínú àlàáfíà.
Nínú àlàáfíà ni.
Nínú ìdẹ̀ra.
Torí ṣẹ́rí mọ́mì wa yìí.
Ìtẹ́ ẹ sọ yẹn, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Irọ́.
Tẹ́ bá ti fẹ́ ronú, ẹ kàn rò pé bó ni yóò ṣe rí kí owó kan máa dà lé yá.
Torí mọ́mì wa yìí, wọ́n sin wa nígbẹ́rẹ́ pàkó náà ní pé àwọn rí gudugudu méjèèjì yàyà mẹ́fà tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ká kó léyà mọ́ níwọ̀n bá.
Ká níwọ̀nba.
Tí wọ́n sọ nìyẹn.
Pé kájọ káwa náà máa take time, ká máa sinmi. Àwọn ọjọ́ míì wà, ẹ jẹ́ sọ ìkànnà àwọn àṣírí nǹkan tu, ẹ jẹ́ sọ tá a bá sọ tí tá a bá sọ tẹnu ìbá ìṣẹ̀jẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé a máa là ń padà bọ̀.
Ó ti rẹra ni o.
Ìgbà míì wà tó jẹ́ wípé tá a bá nípa ń padà bọ̀ lẹ́yìn ètò, àwọn tá a máa ń tó jẹ́ pé a máa ń dá lóhùn, tá a bá wá dá wọn lóhùn tán.
Ẹ wò mí, ó ti da. Ẹ wo olú great grandma ní UK. Màmá ti sọ.
Great grandma.
Great grandma.
Great grandma.
Ẹ bẹ́ẹ̀ ni, great grandma.
Great làwọn o.
Great grandma. Wọ́n láfi bí gbàtà ń wọṣẹ́, wọ́n ní grandmother wọn, wọ́n ní 120 ní ẹkú. Ṣé kí wọ́n sọ bẹ́ẹ̀?
So àwọn gan.
So great grandma, ó dàbí ìpín ṣe wà bí 85. Ọ̀nà jìn.
Ọ̀nà jìn.
Gbogbo àwọn àrọ́mọdọ́mọ tí wọ́n gan
Mama mama, ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti jẹ ayé, ẹsẹ̀ ránṣẹ́ fi jẹ gbogbo gbogbo bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ fẹ́ jẹ yìí.
Irú àwọn alájà bùnmi tí wọ́n bí ìyá àwọn boys, gbogbo àwọn normal mama nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wọn sì jìn.
Ọ̀nà wọn sì jìn gan.
Ó sì jìn.
So
gbogbo ọ̀yẹ́ Èkìtì nǹkan kan yẹn, wọ́n pẹ́ gbogbo àwọn one twenty.
àwọn sì níbi àwọn kan sì níbi 70, wọ́n sì níbi 70.
Ọ̀nà jìn, ọ̀nà jìn. Ṣẹ́yìn lẹ́yìn pé kádàrá ní tẹ̀sí ń wókè.
Irọ́, mò ń wò. Alájì, so màmá ẹ mọ́mì wa tí wọ́n sẹ̀ǹdẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ ohun yìí pé ìwọ̀nba ní ká gbé iṣẹ́ yìí, ká gbé léyà, ká dẹ̀ máa ní time fún rest.
Níta máa sọ nípa àwọn tí ẹ máa búyàn ẹ torí ibú ni o, onídàáfú ẹlòmíì ó dẹ kékékékékékéké nígbà bá wa kéku, àwa tó sì ń búrè àmú kókó lọ́wọ́ ń tiwa ni, torí mi ò lè kéku bí mo ṣe wà yìí.
Àrírọ ẹ adúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n sí wa ní gbẹ́rẹ́ pàkọ́, àwa náà dẹ̀ ti gbà àti àmọ́ màá wá tún wá bẹ̀ wọ́n Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣe rí, tẹ bá wò ní gẹ́gẹ́ bíi pé bó ṣe rí lára yín pé ẹ fẹ́ ká gba justice, bó ṣe rí lára everybody náà nìyẹn. Àmọ́ igi tí ń wó lugi báyìí.
Alhaji Tajudeen Adio àti kí n tẹ́lẹ̀ o láti Amẹ́ríkà.
Igi tí ń wó lugi, a dẹ̀ ti ń rí i pé àwọn tó ní ọmọ gan, àwọn gan náà ti move on. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun.
Akí mọ́mí wa, Lady Adéjọkẹ́ Gíwá David.
Bẹ́ẹ̀ni.
Akípẹ́ káàbọ̀ àti Alhaji Abdul láti Ontario ní Canada.
Ẹ káàbọ̀, bàbá.
Akẹ́kẹ́ káàbọ̀ sórí ètò.
Ẹ jọ̀ọ́ mummy, àwọn informations tẹ bá ń gbọ́ lóòótọ́, mo like bẹ́ẹ̀ ṣe ṣe lè ẹ fẹ́ verification ẹ̀, ẹ béèrè lọ́wọ́ Aláàjì. Aláàjì dẹ̀ ti jẹ́ kẹ́ mọ̀ wípé eléyìí o, irọ́ ni o. Ẹ má wàá jẹ́ kí ntẹ́ bá gbọ́n bì kan kó affect yín tẹ́ ẹ bá ti verify ẹ̀, tó jẹ́ pé ẹ ti ẹ mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni.
Akí Bossman náà tọ́rọ̀ náà fún wa ní information. Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ tán ló kù yẹn. Bossman náà send ẹ̀ sí wa pé lóòótọ́ ni ó ń tàn kú, ó tiẹ̀ ikú ẹni yẹn dùn yẹn. Ẹnìkan kan pa o, ìsìnlẹ̀ mọ́ sọ pé àwọn Wùmí lọ́lọ́ ṣògùn sí kinní kan ló lọ pa yìí o, àtọ̀dọ̀ Ọlọ́run ni.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ wo ibi gẹrẹjẹ báyìí là ń bá gbà. Ẹ wo health yín. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ kan kó wá di ọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn ọmọ yín àtàwọn ọmọ yín mọ yín gan tó bá gbọ́ wípé ọ̀rọ̀ èèyàn kan ló jẹ́ kí ló jẹ́ kẹ́ fọ̀ sí hospital, wọ́n á bínú o.
Ah, kò ní dáa.
Bó jẹ́ ìyá tèmi náà máa bínú o.
Kò ní dáa. Kò ní dáa ká mọ́mí, kí ló ṣe yín?
Mo gbọ́n pé wọ́n ní wọ́n arrest èèyàn.
Wọ́n ní ẹ ti márífà tó nílé ni.
Gẹ́gẹ́ bí as family.
Pé màmá ẹ̀jọ̀ àsìkí ni tọ̀dọ̀ tí Ìyẹn jẹ́ yọkan.
nínú family yín.
Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n tó wá mú wọn.
Wọn ò tún wá mú wọn ṣe tí wá rí. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ jẹ́ ká rọra máa ṣe nítùbí nùbí.
So ká má wàá fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀.
Ká wá lọ sí orí ọ̀rọ̀.
Orí ọ̀rọ̀ pé Ṣe rí, tá bá fi ìdọ̀tí yíyàn lára,
tá a gbá gbọ́ gangan. Bẹ́ẹ̀ni.
ó máa ń ká mi lára.
Kí lẹ rí?
Ó máa ń ká mi lára. Òun ni ọ̀rọ̀ pé tí ọ̀rọ̀ bá ti ń lọ, ẹni pé tá a bá ti fi ti kọ, a ní jẹ́ kó lọ lásán. A máa hàn á wà gbé wá sí gbogbo ara lé pé a gbọ́ nǹkan báyìí. Wọ́n lè parọ́ mú tán. Wọ́n dẹ̀ lè mọ́ parọ́ mú tán.
Wọ́n dẹ̀ lè má pọ̀rọ̀.
Ṣùgbọ́n tí a bá fi ilẹ̀ pé kó lọ jó ẹ̀jẹ̀ ó lọ, ìyà ló fi ń jẹ́ Ọ̀rọ̀ tó sọ yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kí lẹ rò pa lè sọ?
Ìyá ló ń fi ń jẹ̀yàn o.
Nínú program àwọn olórí ẹbí, ẹ rí i pé ẹni tán pè ní onílé yẹn, Wọ́n ó dà pé pè wọlé sórí ètò ni.
Onílé.
Àwọn náà dẹ̀ ṣàlàyé pé bàbá Mohbad ń sọ fáwọn kan lórí fóònù pé onílé ti wà ń bí.
Fóònù.
Wọ́n lè bí bàbá Mohbad ń sìn káwọn sọ pé àwọn kan appreciate pé onílé wá sí kóòtù làwọn fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní tán sọ ni pé bàbá Mohbad fẹ́ arrest onílé. Bá a ṣe gbọ́ nìyẹn. Àgbà bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni tàbí kó jẹ́ pé bẹ́ẹ̀ Ìdí tá a fi máa ń gé sí 50-50 nìyẹn.
Bẹ́ẹ̀ kọ́.
But tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá Mohbad pẹ̀lú àwọn team wọn ní lọ́kàn láti arrest onílé, kí ni nǹkan tá a lè sọ? Tó bá dẹ̀ pé bẹ́ẹ̀ kọ́, kí la lè sọ sí àwọn tó gbé wrong information yẹn? Ká gé sọ́nà méjì bẹ́ẹ̀.
Alájì, ká kọ́kọ́ mu láti bí wípé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni. Ká kọ́kọ́ mu láti pé ibi tó bá ti jẹ́, ṣé mo pé 50-50 la fún báyìí? 50-50 tá dẹ̀ fún náà ni wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, pé bóyá wọ́n fẹ́ arrest onílé, gẹ́gẹ́ bí voice tí a dẹ̀ gbọ́, wọ́n ní nígbà táwọn notice, àwọn wọnú mọ́tò, àwọn move. Àmọ́ bóyá lóòótọ́ bàbá Mohbad fẹ́ arrest or not, but tó bá lọ jẹ́ pé bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ tèmi, á jẹ́ wípé àwọn tí wọ́n ń lu ìlú.
Ìyẹn tó bá yẹ pé bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, tó bá àwọn tí wọ́n wà lẹ́yìn planning, àwọn tó jẹ́ bí planning committee lórí issue yìí ní pé kó arrest onílé, wọ́n ṣe bàbá mistake, then bàbá náà ṣe big mistake.
Ìyẹn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ arrest.
Tó bá jẹ́ pé lóòótọ́ o. Mistake tí mo ní wọ́n ń ṣe ni wípé wọ́n máa fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ. Ọ̀tá tí mo dẹ̀ ní wọ́n máa fún lọ́rọ̀ sọ ni wípé torí nísìn bàbá tí ń rí àwọn kan lára àwọn Justice for Mohbad tó gbé justice dání, tó jẹ́ yẹ pé wọ́n jọ bẹ̀rẹ̀, wọ́n ti ń rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá.
Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ arrest.
Tó bá jẹ́ pé lóòótọ́, á wá jẹ́ wípé wọ́n ti ń rí àwọn kan gẹ́gẹ́ bí ọ̀tá, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa fún àwọn táwa mọ̀ gẹ́gẹ́ bí ọ̀tá gangan ní ẹnu ọ̀rọ̀.
Ẹnu ọ̀rọ̀ tó dẹ̀ máa fún wọn ojú wípé ṣó tán, ẹni tẹ́ ń support nìyẹn. Àmọ́ kí wá ní lọ́dọ̀ tiwa, àwa lára àwa tá à ń support justice for Mohbad ni wípé ìtẹ́bi máa sọ ni wípé so bàbá lè arrest.
Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ arrest ẹ̀.
Tó bá jẹ́ pé lóòótọ́ Tó bá jẹ́ pé wọ́n lóòótọ́. So bàbá ní àwọn ọlọ́pàá tí wọ́n lè pè kí wọ́n arrest èèyàn, kì tí wàá ṣèyàn onílé.
Lára àwọn team olórí ẹbí.
Lára àwọn Olórí, bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé wọ́n ẹ mọ̀ pé bona fide so, justice for Mohbad ni tó dúró tán.
Kó tó di pé bóyá ọ̀rọ̀ onípátá pupa àtẹlẹ́wédú dé, torí orí oléwédú àti pátá pupa yẹn
ló dá wàhálà lẹ̀.
Ẹ mọ̀, kọ̀sẹ́ tí wọ́n lè han wédú tí ò ní
Bàbá ní energy yẹn láti arrest, wọ́n ní connection. Ẹ jẹ́ kí n lò ó bẹ́ẹ̀ yẹn pé wọ́n ní connection láti fi arrest.
Àmọ́ bóyá lóòótọ́ ni o.
Àmọ́ bóyá òótọ́ ni o, mò ń là o, ẹ jọ̀ọ́ o.
Wọ́n sọ ni pé bàbá fẹ́ Wọ́n ní bàbá fẹ́ arrest onílé.
50-50 la wà o.
Àmọ́ bóyá lóòótọ́ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni, Kí la lè sọ?
Energy tó fẹ́ fi arrest Energy tó fẹ́ fi arrest àwọn ẹni, kí ló dé tí wọ́n lo energy yẹn from the beginning kó ti fi arrest Wunmi from day one? Kí ló dé tí wọ́n ò ṣe ti lo energy yẹn? Àwọn tí wọ́n, àwọn bíi 15 tó ní wọ́n wà nù lé yẹn, kí ló dé tí wọ́n ò lo energy yẹn kó fi arrest àwọn bíi 15 yẹn? So nísìn wọ́n máa sọ fún wa pé àwọn ní agbára láti fi arrest onílé. Ah, lọ́dọ̀ tèmi, ó gbàgbẹ́nu tán o, tó bá ṣe pé lóòótọ́ o, torí wípé àti ìmọ̀ bóyá òótọ́ ni pé bóyá bàbá fẹ́ arrest lóòótọ́. Àmọ́ tó bá lọ jẹ́ pé lóòótọ́, ah, ok, mo adúpẹ́ lọ́wọ́ náà, àwọn ò sí Nàìjíríà náà.
Tàbí ká pé lóòótọ́, tó bá pé lóòótọ́ ni wọ́n parọ́, tó jẹ́ pé àwọn kan náà kàn rò pé káwọn kúkú irọ́ yẹn pé
Káwọn kúkú rọ yẹn, tó bá jẹ́ pé àwọn kan lọ kúkú rọ yẹn, wọ́n tún wá rí, wọ́n tún wá rí rọ́kù dáadáa, torí rọ wọn ò jiná lọ́dọ̀ tèmi. Òun la fi ń dúró nídúró wípé tó bá jẹ́ pé lóòótọ́ tàbí kì í ṣòótọ́, torí lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí, èmi ò rò bóyá ó lè ṣẹlẹ̀, bóyá bàbá lè sọ pé àwọn fẹ́ arrest onílé. No matter how the case may be, no matter how the case may be, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ pátápátá ẹ̀ náà ni bàbá máa bọ́ síta, wọn akọrin lọ́dọ̀ tèmi. Àmọ́ wípé wọ́n wá fẹ́ máa, wọ́n fẹ́ arrest, tó bá jẹ́ wípé arrest yẹn ni bàbá wa dúró lé lórí pé àwọn fẹ́ arrest truly truly o, tó bá jẹ́ pé lóòótọ́ o, ah, á wá jẹ́ pé ọ̀rọ̀ tí mo ti ń sọ láti ilẹ̀ ṣètìrí pé ó ti ń di òótọ́ báyìí sí pé àwa tá à ń jà fún justice la máa padà wá di anti-justice at the end of the day.
Àwọn tó wá jẹ́ anti justice tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́?
Àyínú ṣẹ́rí àwọn yẹn.
Àwọn máa wá di justice seekers.
Àwọn máa wá di justice seekers in other way round, tó dẹ̀ jẹ́ wípé òun ló máa brutal jù.
+233 578 482 980. Ẹ já sọ̀rọ̀ nípa ẹ̀ bó ṣe rí lọ́dọ̀ tí yín ni kẹ́ ẹ̀ sọ o. Ẹ̀ pé ojú kò sẹ́ èrò pé tó lójú mẹ́rin wà àfàwọn àlùjànnú. Ọ̀tọ̀ sí ní kingdom táwọn ń gbé. Bí ọ̀rọ̀ bá ṣe lójú yín àti lọ́kàn yín oníkẹjá jọ sọ. +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp call nìkan ni o, ẹ má pè nọ́mbà yẹn lórí direct call. So ẹ já fi ìpolówó iléeṣẹ́ OEA káfíyẹn gbé wọn wọlé.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ẹ má bínú pé ìkéde àti polówó ọjà òun ni ò jẹ́ kí a lè gbé kọ́ tẹ́lẹ̀. Àsìkò gbà yẹn ní polówó ọjà ń lọ lọ́wọ́. Tó a ti padà sí ojú òpó lẹ̀ báyìí, ṣùgbọ́n fẹ́yìn tó bá pè ẹ̀gbọ́n fóònù nọ́mbà iléeṣẹ́ OEA dáadáa, nọ́mbà tí wọ́n ń lò tó dẹ̀ jẹ́ pé tẹ́ ẹ bá pè é, àwọn tẹ́ ẹ gbọ́ níbi ìpolówó ọjà yẹn, nọ́mbà ọ́fíìsì wọn ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé VIP treatment lẹ́fẹ́ pé fẹ́ báyìí tó ní iléeṣẹ́ gangan sọ̀rọ̀, ẹ pè ọ̀gá iléeṣẹ́ lórí +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀kọ́ kan ń bẹ níbi ọ̀rọ̀ DJ Babji.
Bàbá mọ̀ wá pẹ̀lú yín.
Ẹ̀kọ́ kan ń bẹ nínú nǹkan tí a máa ń sọ. Ẹ̀kọ́ kan wà nínú ọ̀rọ̀ man tí wọ́n ló kú yẹn. Wọ́n lẹ́yìn tí ọjọ́ kú rẹ̀ bá tọ́jọ́ kú ẹ̀ kọ́la, ọlọ́mọdé á bá wọn jà.
Àmì o.
A kí gbogbo ìdílé arákùnrin yẹn pé wọ́n kú ara fẹ́ra kù.
A kí wọn, a kí wọn.
Kó wá jẹ́ pé ẹni yẹn kó dàbí bàbá Mohbad àti Yomi Fábíyì àti pátákó kankan àti wédú tó ń kálukú lérí síra wọn, kíkú wá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yẹn.
Ló ṣe ṣẹlẹ̀ yìí sí.
Ṣé wọn ní sọ pé ẹnìkan ló ṣògùn sẹ́nìkan?
Wọn á níyàn kan ló ṣe yàn kan.
La fi sọ fún yín pé ilé ayé ó kéré.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe tó dáa pé kankan kóra wọn jọ pé ó yá, ẹ lọ arrest bàbá Mohbad, àbí kan bàbá Mohbad ní ẹ lọ arrest ẹnìkan. Ẹ gbàgbára lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń tọ́ ẹ kẹ́ ẹ lágbára fún àwọn tó ẹ kẹ́ ẹ mọ̀ hàn yín mọ́ kẹ́ ẹ mọ̀ wá kiri làwọn tó pa Mohbad. A sì ti wá wọn, wá wọn, wá wọn, wá wọn, àárí wọn.
Àárí wọn.
Tágbára wọn bá dẹ̀ ti ká wọn, ẹ jẹ́ á lọ sin Mohbad, kágbà fọlọ́hún.
Ká gbà fọlọ́run ní sinmi.
Tó ẹja gbé kẹjá, ẹja lọ sójú òpó àti sójú òpó lẹ́bàá. Gbogbo ẹ̀yà ara ilé, ẹ má bínú, ìpolówó ọjà ni ó ń lọ lẹ́ẹ̀kan tí a fi láǹfààní láti gbé déédéé bí ó bá ṣe wà nú ọkàn oníkẹjá ṣe gbé yẹ̀wò, kájọ fòye gbé, káfòye digest ẹ. Hello, ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Àwa ni ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Ajé kò tọ́ ni.
Ayé kò tọ́ of Nigeria Limited.
Àwa nìyẹn o, àkúṣe.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àdẹ̀kú ètò.
Àwa nìyẹn o.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹbí lápapọ̀, mo kí gbogbo àwa bàbá bàbá, ìyá ìyá,
Yes, sir.
Ah, bàbá lẹ́yìn náà.
àwọn ẹ̀gbọ́n àtàwọn ọ̀nkú.
Bàbá làwọn náà.
Ẹ mi ò tí ì di bàbá, ẹ̀gbọ́n sì lèmi báyìí. So mo kí everybody, jíjẹ́ bá mo kí ẹ̀yin náà tí jẹ́ Ghana ayé, mo kí everybody.
Bàbá. Yes, sir.
Jẹ́rí Aláàjì, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ó dà pé ohun ló fẹ́ fi mú ọ̀wà wá. Wọn ò dẹ̀ ní fi ohun, wọn ò ní fi ohun mú àwa.
Ayé kò tọ́, ayé kò tọ́.
Hello.
Ṣé ń gbọ́ mi?
Aláàjì. Mo ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi? Ó dùn mí pé mi ò ráyè láti mi ò ráyè reply yín gbà tí mo ti gbọ́ nǹkan tẹ́ sọ yẹn.
Mo ń gbọ́ yín.
Ṣe rí oyè yín tẹ́ bá rántí, ayé kò tọ́ ní iṣẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé ayé ò kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin àti agogo, ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin ẹ̀yin àtagogo, torí pé ẹnì kò kí ń pa ohùn mágogo lẹ́nu. Dédé bí ọ̀rọ̀ bá ṣe rí, ẹ má gbọ́n táwọn èèyàn ń sọ tàbí táwọn èèyàn ń wí. Ẹ wí bó bá ṣe wà ní ọkàn yín, ẹ gbé tiwọn sílẹ̀.
All right, sir. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wàá rí ibi tí mo fẹ́ sọ̀rọ̀ mi lélẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nu lórí ọ̀rọ̀ àbábọ̀ coroner inquest ní yìí. Ẹ̀yin àgbà yín lẹ sọ pé tí ó bá nídìí, ẹ̀ṣẹ̀ ò ń dédé ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ò dédé ṣe.
According to, mo wà lórí platform olórí ẹbí nìkan bíi after 12 lọ́sàn-án yìí.
Lẹ́nìí. Lẹ́nìí.
Bẹ́ẹ̀ni, olórí ẹbí ló pe onílé torí pé wọ́n wà ní live program ní wọ́n wà lórí TikTok. Òun lẹni yẹn pè sọ ní program lórí ẹbí pé wọ́n mà ní wọ́n ti arrest onílé. Olórí bá ní pé òun ò believe pé kóun pe onílé, pé torí òun ti rí onílé láàárọ̀ yìí tó ṣe show, tóun dẹ̀ rí ní orí ibi, ó dà pé onílé náà ó máa ń ṣe business àwọn ibi onílẹ̀, I don't know. Ó lóun rí lórí ilẹ̀ kan láàárọ̀ yìí pé ṣó lọ sí inquest ṣá. Ó wá ní pé kọ́ fóun ní minute pé kóun pè láti confirm. So onílé ló, olórí ẹbí ló pe onílé pé à kí ló ṣẹlẹ̀, ó gbọ́ pé wọ́n arrest ẹ̀ ní onílé fi ń fún ọ ní information kan tóun bá bọ̀ bẹ̀, pé àwọn nǹkan tóun rí lélẹ̀, pé bàbá Mohbad receive call lẹ́gbẹ̀ẹ́ òun, pé òun tiẹ̀ ń try láti wo orúkọ tí call yẹn gbé wá, but òun ò rí, pé bọ̀kan tó kọ́ máa gbọ́ pé bàbá Mohbad sọ pé onílé ti wà ń bí, pé nẹ́ẹ̀sì lòun máa rí, òun rí woman tó máa ń pè ní Mummy Rich Grace tó lọ bá gùn rẹ̀ sí, wọ́n fi ẹnu kọra wọn létí, pé ibẹ̀ lòun ti rí body language jẹ́ pé ó dà pé kọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀, pé òun kọ́kọ́ fẹ́ dúró, pé òun wà.
Ẹ jẹ́ àwòbọ́yọ̀dọ̀ wọn ni àbọ̀dọ̀ wa. Hello.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Yes, sir. Ẹ kú iṣẹ́, sir.
Yes, sir.
Ẹ kú àkòtìyàn, then gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run adé ládé.
Àmín, sà.
Lórí ọmọ tí ó ṣaláìsí yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kẹ́nikẹ́ni máa rò pé bóyá wọ́n ti ṣoògùn síra wọn ní àpètani náà.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń undergo underground sickness bí hypertension and some other things. And due to stress, sleeplessness and other things, anytime ní heart failure lè trigger.
Ok, fẹ̀ǹtì ò bá sùn dáadáa.
Kẹ́ni tí ò bá sùn dáadáa, ṣe mọ̀, ó dẹ̀ ti wà hypertensive tẹ́lẹ̀. So
Ok, ó mì pé ó mì pé ẹni yẹn lè ti wà hypertensive tẹ́lẹ̀.
blood pressure yẹn bó ṣe Ó lè ti wà hypertensive tẹ́lẹ̀, ó lè ti
Tí ò bá tó wá sùn dáadáa.
Yẹ tí ò tún sùn dáadáa, ó lè ti sustain injury tẹ́lẹ̀ tó máa jẹ́ kó máa ní bí nǹkan tó ń pè ní seizure. Òun ló máa dàbí ìgbà tó jẹ́ ló máa jẹ́ kí ẹlòmíì ṣubú lójijì, tó máa dàbí pé ọrùn ẹ̀ ń lọ, tó máa fẹ́ dàbí epilepsy, which is not epilepsy actually. So lot of things ní kò yẹn o, ó ṣẹlẹ̀. Ẹ ṣe wo bàbá kan tíyàwó ẹ̀ ṣe 60 years tó wà lórí altar.
Àbí bàbá kọ́sítọ́ọ̀mù.
Tó ní kíyàwó ẹ̀ lọ gbé mi wá. Ó ní kóyàwó ẹ̀ lọ mú mi wá, ó dẹ̀ gbàbẹ̀ slump. Now system ẹ̀ yẹn, time yẹn, ó máa mọ̀ pé òun ti weak, but àwọn èèyàn tó wà lára àǹdà máa pẹ́ ni tó sì jó wọlé. So heart máa ń fail, but ká ní CPR wà, òun náà lè fi try láti help.
Kọ́ńdẹ̀ tó gbé ní débi tí CPR wà, kán tó gbé débẹ̀, nǹkan ó ti bàjẹ́.
Yeah, no, anybody that knows how to do it can do CPR just to pump the heart back.
Láti
Kí emergency expert or medical expert tó dé, anybody ló lè pump heart yẹn. Wọ́n á máa pump heart yẹn, so ẹni yẹn, heart yẹn á lè máa ṣiṣẹ́ padà, at least á ṣe máa breathe. So lágbára Ọlọ́run, Ọlọ́run á dá ayọ̀ padà sínú ìdílé yẹn.
Àmín. Àmín, àmín.
Ó wà painful.
Ó dùn yàn, ó dùn yàn díẹ̀, ó dùn yàn.
Ó wà Àwọn tó bá dẹ̀ fẹ́ ràn wọ́n lọ́wọ́, àti ìyàwó àtọmọ àti ìyá, nǹkan tó bá ní kan ṣe é fún wọn. Ṣe mọ̀ pé irú eléyìí kò ṣe paṣẹ fẹ́ máa fowó wá justice.
Àbí o.
Ilé ẹ ti mọ ibi tó wọ́n ń lọ.
Àbí?
Kò respect, kò ní dogun lọ́jọ́ ọ̀la.
Wọ́n lé léyìí sìn, gbogbo yẹn ti mọ ibi tó wó ń lọ, kò nídìí pé a ṣẹ̀ ń wá ọlọ́pàá tí ọba àwọn ẹ̀ tó pa á.
Ẹ ti mọ ibi tó ń lọ, Yes, tí ò bá ṣe pé bí ìrìn àjò ọ̀rọ̀ Mohbad ṣe rí, irú Liam yẹn, ó yẹ kí everybody, kí gbogbo wa máa dáwó fún irú bàbá Mohbad, ká máa dáwó fún ìyá Mohbad, ká máa dáwó fún.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni Tí gbogbo ẹ̀ bá lọ bó ṣe yẹ kó lọ, tó lọ bó ṣe yẹ kó lọ.
Bó yẹ kó lọ bọ́, ìgbà tí gbogbo ẹ̀ ò ti lọ bó ṣe yẹ kó lọ yẹn, òun ló jẹ́ kí tiwọn rí bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ justice for Mohbad as well.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Ṣe rí justice for Mohbad yìí, nǹkan tó máa fi jẹ́ kó rí justice yẹn kó ní agbára díẹ̀, òun ni pé àti bẹ̀rẹ̀ ni wọ́n ti bà evidence yẹn jẹ́. Àti bẹ̀rẹ̀ ni wọ́n ti bà evidence yẹn jẹ́. So evidence tí mo dẹ̀ ń sọ pé wọ́n bàjẹ́ ní pé òun ní pé ṣe mọ̀ pé bàbá náà wọ́n rí ẹ̀jẹ̀. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Yeah, ṣe mọ̀ pé wọ́n ní wọ́n rí ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Náà ẹ jẹ́ ká wọ́n fi ẹ̀jẹ̀ yẹn ká fi wéérú ẹ̀. Nínú òwe, wọ́n ní pé there is no smoke without fire.
Bẹ́ẹ̀ ni.
Okay. Ibo ni ẹ̀jẹ̀ gbà wá? Ibi tí ẹ̀jẹ̀ gbà wá ló ṣekú pa ọmọ yẹn, because bàbá Mohbad ò sọ pé àwọn rí pẹ́jẹ̀ kan sílẹ̀, wọ́n ní soak with blood.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pẹ́jẹ̀ yẹn pọ̀.
Bẹ́ẹ̀, ó pọ̀. Èèyàn kan náà dẹ̀ ní tóun náà rí, kò ṣe pé ó parí tara support bàbá Mohbad, ṣùgbọ́n ó ti sọ síta rí, ìyẹn àbúrò ìyá Mohbad, ẹ̀yẹ ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé ẹ̀jẹ̀ tó pọ̀ gan, mo dẹ̀ sọ fún àǹtí mi, níbo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Okay, which is fine. Now, kí ló dé tó jẹ́ pé gbogbo investigation tó ń ṣe, wọn ò ṣiṣẹ́ láti sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ yẹn mọ́? Nígbà tó ti kọ́kọ́ lọ wo ọmọ yẹn, tí first autopsy, lọ́ọ̀yà Blessing, gbogbo family ti ní kò sápá lára ẹ̀, ibo lẹ̀jẹ̀ ti wá? Wọ́n ti bà evidence ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn jẹ́. Now, ibi tó wá kù, wọ́n ti sórí nurse. Tá a bá ṣì ń jàjàjà lórí nurse, nǹkan tó gbé nurse wá, a gbọ́dọ̀ mọ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Prime Boy ni, kò ń ṣe ọ̀rọ̀ Prime Boy ló jẹ́ kí ẹ̀jẹ̀ pọ̀ nínú ilé yẹn tó yẹn. Tó ó sì jẹ́ kí Blessing ó sì wá sọ̀rọ̀, because ẹni tó wẹ̀ fún Mohbad á rí ara Mohbad kó tó di pé ká tẹ̀ sọ pé ìgbà tó ń sin after 9 days, because of the reaction, àwọn ibì kan ti close padà. Bó ìjọ tó ń wẹ̀ fún Mohbad, tápà bá wà lára ẹ̀, ẹni tó wẹ̀ fún yẹn á mọ̀. Ẹni tó dẹ̀ wẹ̀ fún yẹn, ṣé kò bá Blessing sọ kankan? Blessing náà kó dẹ̀ tó lè wò pé màá pe bàbá mi, màá sọ fún wọn pé Mohbad ti kú, ẹ̀ka sára. That command is somehow pé ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ jọ settle ẹ̀. Ó bàbá lè má kọ́kọ́ síbẹ̀ ìgbà tán settle ẹ̀. Ọ̀pẹ tó lè nà
Ìyẹn ni pé ẹ cooperate o, bàbá ó ti kú lóòótọ́, but ẹ cooperate o.
Wá ti mọ̀ kó ti kú, àti gbọ́ gbogbo ẹ̀, àti settle.
So tó dẹ̀ ṣẹlẹ̀ àti sọ, wọ́n máa bẹ́ẹ̀ náà sọ later.
Àti sọ tó ẹ̀hán máa bẹ́ẹ̀ náà sọ later. Ẹ má jẹ́ kó lọ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ka sára náà bọ̀. Ìgbà tí bàbá wa tó wá ń sọ lẹ́lẹ́kejì pé ẹ àwọn làwọn sọ fún ìyá Mohbad pé Mohbad ti kú, ṣé ká wá sọ pé bàbá Mohbad ti kọ́kọ́ mọ̀ pé Mohbad ti kú ṣáájú ìyá Mohbad?
Mo ń bọ̀ o.
Blessing ti
Ṣé bàbá tó ti padà tó sọ pé àwọn làwọn kọ́kọ́ sọ fún ìyá Mohbad ni?
Ìyá àṣẹ mọ̀ pé ńgbà tán lọ tán pàdé ní Kòròdú, ìyá Mohbad ní bàbá Mohbad nígbà tó ń pe àwọn, àwọn wá wò pé àbọ̀ ṣe ń pe àwọn, àwọn pè ìyá Mohbad pé ah, ó dà pọ̀ mọ́ yìí ti kú. Ìyá Mohbad ló di àwọn mú. Ó túmọ̀ sí pé bàbá, bí bàbá Mohbad ṣe sọ pẹ̀lú bá ṣe gbọ́n bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé bàbá Mohbad ni ó kọ́kọ́ mọ̀ ní, nítorí pé àti ẹ̀rí ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé Blessing pé bàbá. So bàbá ló máa wá establish, àbíyàn kan gbọ́dọ̀ establish pé ìyá Mohbad náà ti wà nílé yẹn, bóyá Monday Tí wọn ò bá ti establish yẹn, ọ̀rọ̀ ẹnu gbogbo wọn, testimony wọn la máa lò. Testimony bàbá ní pé àwọn lọ sọ fún àwọn làwọn sọ fún ìyá Mohbad pé Mohbad ti kú nígbà tó ń pè wọ́n. Àwọn later on, a lè gbọ́ pé Blessing padà ó ti kọ́kọ́ pè wọ́n pé bàbá mi ẹ̀ka sára. Now, ìgbà tí bàbá Mohbad raṣọ ẹ̀jẹ̀, ṣé a ní ó yẹ ká béèrè lọ́wọ́ Blessing pé ìgbà tí wọ́n débẹ̀ tó raṣọ ẹ̀jẹ̀, àwọn bẹ́ẹ̀ sọ anything nípa ẹ̀jẹ̀? Kí ló dé tó jẹ́ pé agídí tí bàbá ní, bàbá jẹ́ tó ná kíkọjú tó dẹ̀ lágídí, irú agídí yẹn, mo expect pé agídí yẹn ló yẹ kán lò ńgbà tó kán raṣọ ẹ̀jẹ̀. Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ two plot ló yẹ kán sọ ń bẹ̀ yẹn. Ibẹ̀ yẹn, àwọn náà mo dí mark wọn kù. Mo ò fún Wùnmí ní mark kankan because kò ṣe dáadáa rárá. Ẹ má jẹ́ ká parọ́ tán ra wa. Tí Wùnmí bá ṣe dáadáa, a ò ní débi tá a wà yìí. Wùnmí ò ṣe dáadáa, ṣùgbọ́n bàbá ta ti rò pé bàbá ṣe ń ṣe dáadáa, gbogbo àwọn kankan tá a wá ń rí nínú ọ̀rọ̀ wọ̀nyí, ó ń jẹ́ ká máa dín. Bẹ́ẹ̀. Ìgbà tẹ́ débẹ̀, ẹni tó fún yín ní 2 million is an influential man, Davido. He has an influence. Bí wọ́n ṣe fún yín ní police report, tó bá yẹ pé ẹ sọ fún PA Davido kó pe Davido pé kó jọ kó help yín, tó bá yẹ pé tòótọ́ ni pé Davido ní ọwọ́ àbẹ́ anybody ò mọ̀ ń pa ẹ̀, Davido á lo influence bàbá ẹ̀. Commissioner of police kò lè difficult from Adeleke family. Ẹ má gbàgbé pé uncle Davido governor náà ní lọ́sùn State. Wọ́n á lo influence yẹn láti sọ pé ẹni tó kù yìí, superstar ni, you have to release this. So ojú tèmi fi wo ibẹ̀ yẹn nìyẹn pé ok, ẹ wá gba 2 million, ẹ lọ sin 2 million yẹn. Nígbà tẹ́ ẹ̀ rí kinní, ẹ rí ìwé yẹn gbà, ṣé kán tó send 2 million, ṣé ìgbà tẹ́ ṣe wà ń lé ní Davido send 2 million, àbí ìgbà tẹ́ dé police station tẹ́ sọ fún Davido pé wọ́n jẹ́ ká wọ́n fún wa police report ni Davido wá send 2 million? Tí Davido bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwà yẹn ò dáa. Ó ní láti question Davido náà pé wọn ò rí ọmọ yìí sìn, bàbá aráṣọ ẹ̀jẹ̀, ìwọ 2 million kan lọ sìn ló fún wọn. Ibẹ̀ yẹn náà kò tí ì yé mi dáadáa. Mo dí mark bàbá kú ibẹ̀ yẹn. So bàbá ń fẹ́ wá justice, ẹ jẹ́ ká yọ Liam kúrò ńbẹ̀. Olóríire ọmọ ni, ọjọ́ ọ̀la ẹ̀ máa dá. Gbogbo àwọn tó kù, ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan kó tó di pa ń support anybody. Wùmí ò ṣe dáadáa rárá o, but mo yọ mark bàbá díẹ̀ díẹ̀ kù pẹ̀lú wà tó ń wù, torí mo rí music kan tó tún lọ ṣe tó wọ singlet.
Singlet, ah, ẹ ṣeun. Ìyẹn ní series two.
Gospel music kò dẹ̀ ń ṣorin àrò náà, kò ń ṣorin tó fi ń wá justice nìyẹn.
Àbí o.
Ìjàrú nìyẹn.
Àbí.
So mo dí mark wọn kù bẹ́ẹ̀ yẹn bọ̀ kó má dàbí pé
Ìyẹn ní series two yẹn. Àwọn ló ní jàrú.
Èèyàn mọ̀ọ́mọ̀
Wọ́n ló ní jàrú nìyẹn.
Orí Tupac.
Mo ò fẹ́ ká pé, ṣùgbọ́n a máa ní láti béèrè béèrè lọ́wọ́ wọn. Gbogbo eléyìí tó ń ṣe ní coroner yẹn tí ni wọ́n ń dùn tó ń jó sí, orí èèyàn kan náà sì máa dà sí. Ẹ má gbàgbé, magistrate court òun ni gbogbo case wà. Nǹkan tó sì máa kó lọ sókè náà, orí nọ́ọ̀sì ló wà. Ibi aṣọ ẹ̀jẹ̀ yẹn, wọ́n ní sọ̀rọ̀ ń pa ẹ̀mọ́. Kò dẹ̀ sẹ́ni tó máa béèrè ibo lẹ̀jẹ̀ ti wá. Kò sẹ́ni tó fẹ́ mọ̀ ń pa ẹ̀mọ́. A nílò láti mọ ibi tẹ́jẹ̀ ti wá. Àfi tó bá jẹ́ bàbá Mohbad pàrọ̀ aṣọ ẹ̀jẹ̀ fún wa lẹ̀ ló kù. Ẹ jẹ́ kí n dá mi dúró ká lómi tó sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sá o, ẹ ṣeun sá.
Adúpẹ́ sà. Ẹ ṣé gan sà.
Tó a ti ṣí ojú òpó lẹ́wọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jára lé. Ìgbà tí ẹ̀ ń pè wá lẹ́ẹ̀kan yẹn, a sọ fún yín pé ìpolówó ọjà ń lọ lọ́wọ́ ń táìmù yẹn, ètò ṣokùnfà bí a ṣe láǹfààní àti gbé kọ́ọ̀lù gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ní báyìí, ojú òpó ti wà ṣíṣí dédé bí ó bá ṣe rí ní ọkàn oníkálukú.
Ní kò sọ.
Òun náà ni kí kẹ̀sì jájọ náà gan. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ní
Àwọn daddy wa yìí sọ.
Àwọn daddy wa yìí sọ.
Ọ̀rọ̀ ni o.
Alhaji, mi ní parọ́ fún yín.
Ẹ rí pé náà sọ pé àwọn rí fídíò ibi tí bàbá Mohbad ti wọ singlet.
Bẹ́ẹ̀ ni.
Òun ní series 2, ẹ bá mi bẹ̀ wọ́n.
Wọ́n ní Tupac yọ̀yọ̀.
Òun ní series 2, ẹ bá mi bẹ̀ wọ́n. Ṣùgbọ́n bí nǹkan tèmi sọ, èmi ò rí orin yẹn bí anything ṣá.
Èmi ò rí gẹ́gẹ́ bí nǹkan kan ṣá.
So tó bá yẹ kí bàbá ti move on lórí.
Kọjá káwa náà move on. Wọn kò ti ní ká fi ká.
Tí bàbá bá ti move on, kan lọ sí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ irú bá ṣe release Ẹ bá mi bẹ̀ wọ́n part 1, Ẹ bá mi bẹ̀ wọ́n part 2 yẹn, ẹ mọ̀ tó bá ti sin ọmọ, wọ́n á lè concentrate.
Wọ́n á lè concentrate.
Láti máa kọrin wọn, kán dẹ̀ release àwọn track, kán ya fídíò. Lóòótọ́ èmi ń gbádùn orin wọn, bàbá mo rí kọ.
Bàbá good.
Ṣùgbọ́n kán sin ọmọ yẹn, ká mọ̀ pé ọ̀rọ̀ tọmọ yẹn ti kúrò ń bẹ̀. Hello.
Hello.
Màmá, jẹ́ wí tèmi.
Gbogbo ilé o.
Mọ̀mọ́, jẹ́ wí tèmi.
Mo fẹ́ tún wí náà báyìí, mo tún fẹ́ wí díẹ̀ náà báyìí.
Sẹ́yìn búùtù lọ́jọ́ kò
Ẹ kú ètò, ẹ kú ètò, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn, màmá.
A ní dààmú lórúkọ Jésù.
Àmín.
Mo kí ayé bọ̀bọ̀, mo kí Jídé Bàjẹ́, mo kí Alájà àbí Aláàjì, mo dẹ̀ kí gbogbo ẹbí KH Radio pápátá.
Àwa nìyẹn.
Ọmọ tán ló kù yẹn, áfíríkì ni mo ti gbọ́ nísìnyí. Mo bá gbogbo àwọn fámìlì ẹ̀ kẹ́ẹ̀dùn pátápátá. Wájú àtẹ̀yìn tó fínlẹ̀ kò ní bàjẹ́ o. Ọmọ tó fínlẹ̀ eléyìí tí bàbá wọn ò lò nílé ayé wọn lò. Ọlọ́run náà, Ọlọ́run tó ń ṣe ọkọ opó á ṣe ọkọ fún ìyàwó ẹ̀. Number one, Aláàjì, ṣé ẹ rí orí tó bá ti máa pebi sùn, bọ́n gbé yẹn ìbọn gbé sókè apẹpẹ kú tí a lọ síbẹ̀ á fẹsẹ̀ yí dà. Orí tó bá dẹ̀ ti máa jẹ̀kó ní Èkó, tó bá wà lábújá, á fẹsẹ̀ rìn wá sàbújá yẹn wá jẹ Èkó yẹn. Òun lọ̀rọ̀ bàbá Mohbad. Gbogbo ilé tó ń ṣe wọ̀nyí kì í ṣara ẹ̀. Business bàbá Mohbad tiẹ̀ ti wá pọ̀ báyìí, business ẹ̀ ti pọ̀. Òun tó lòun dá fèèmù kò parọ́, ó tún ti ṣí block industry sílẹ̀. Bàbá Mohbad òun nìkan ó ní block industry, ó ní studio tó ti ń kọrin, ó tún ṣe carpenter. Òun nìkan náà tún ní ṣe apostle Olúwabáwò Alọ́ba. Òun nìkan náà ni. Ìgbà yẹn lẹni kó máa sọ̀rọ̀ àní frame. So gbogbo eléyìí tó kàn ń ṣe ìtìjú ló kàn ń kó bára ẹ̀. Jẹ́ tẹ́ bá gbọ́ fídíò yẹn délẹ̀ kanlẹ̀, tẹ́ bá gbọ́ kanlẹ̀, ẹ mọ̀ pé lóòótọ́ náà fẹ́ arrest onílé. Lóòótọ́ àwọn tó lọ sí kóòtù yẹn, wọ́n jẹ́rìí tì í pé wọ́n fẹ́ arrest onílé àtàrífá. Ẹ jọ̀ọ́, kí lárífá gan gbà lọ́wọ́ bàbá gan ná? Eléyìí tó pera ẹ̀ ní wòlíì èké ẹ̀, ṣe Rich Grace náà ló ń jẹ́, tó ń pera ẹ̀ ní wòlíì èké, tó wá ń jíṣẹ́ ìranù ní kínní, tó ní kọ́ba Ẹlẹ́gùṣì kó ṣé ẹ̀ṣẹ̀ gan tó ń gan ti ṣẹ̀ báyìí, ṣé kò ti gbẹ̀ṣẹ̀ ọba Ẹlẹ́gùṣì? Torí ìgbà yẹn nísìnyí báyìí, bí kò kàn máa sọ iṣẹ́ yẹn, bí kò máa jíṣẹ́ yẹn tó máa mẹ́nu léra la pé a mọ̀ pé ṣe ló wàá máa gborí, ó wá gborí TikTok kankan kan báyìí àtòrí Facebook ni. Ṣe ló ń bá bàbá Mohbad wọlé tó ń ba wòde báyìí, tán jọ ń pa, tán jọ ń kún, to the extent tán gbà káǹtì kalẹ̀, tán tó ń dáwó fóun fúnra ẹ̀ náà. Ẹ́ ibo la fẹ́ bá yàrá ilé jáde báyìí lórí ọ̀rọ̀ justice for Mohbad? Kàrímọ́ àtẹ̀mọ́ pé wèrè nìyẹn ní tiẹ̀. Kàrímọ́ ní láti máa sọ, ó ní gbogbo, ó dárúkọ wọn ní kọ̀ọ̀kan láwọn mẹ́jọ: bàbá Mohbad, ìyá Mohbad, Wùmí, Àdúrà, Jídé bá kí lorúkọ díje bá mi lè ẹ̀bámà, kì í ṣe díje bá jẹ́ ti kì í ṣe díje bá jẹ́ ti ànírí ẹni ìdìbàjẹ́ lórúkọ Jésù. Àwọn mẹ́jọ náà ṣàdárúkọ tó jẹ́ pé family ìyá Lọ́ba àti family ìyá Wùmí tán ní wọ́n ní gbogbo wọn ló mọ ikú tó pa Mohbad. Kàrímọ́ ló sọ bẹ́ẹ̀, Kàrímọ́.
Ó wá kẹ́ tó máa sọ kó tó pa Mohbad fún wa làwa wá káàkiri sí.
Ẹ mọ nǹkan tó fa wàhálà láàrin bàbá báyìí àti Yomi àti Latisne àtẹ̀yìn gan fúnra yín.
Nǹkan tó fa wàhálà báyìí ni pé nígbà tẹ́ ẹ dárúkọ Yomi lórí platform yín, òun ló jẹ́ kí bàbá Mohbad mú yín lọ́tà báyìí. Òun náà ló jẹ́ kó mú Latisneh lọ́tà tó fi ró ní pátá dúdú àtẹ oníge ewédú. Tó bá wá jẹ́ pé àkáǹtì bàbá náà gbé kalẹ̀ tán ní kán máa dáwó sí, tí ò kì í ṣe foundation tán gbé kalẹ̀, bàbá Mohbad kò ní mú ẹnì kọ̀ọ̀kan lọ́tà. Ṣe lá máa pakuru mọ́ táwọn tó máa jó dáadáa ni. Bóyá ìgbà tó kọ́kọ́ wálé ayé o, ojú bàbá kò rówó rí. Ìgbà tó tún padà rówó, inú òṣì ló kú sí ìgbà yẹn. Ìgbà tó tún padà wá sílé ayé nìsín, kò tún rówó náà rí. Eléyìí tó jàjà rí, ó lówó ìwọ rèé, owó ìwọ rèé, tó jẹ́ pé towó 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 owó, ọ̀rọ̀ owó náà ló fi dẹgbùnù tọ́mọ ara ẹ̀ tó fi kú dànù lójú ẹ̀ pé ọmọ mi ò ṣe fún mi, ọmọ mi ò ṣe fún mi. Òun ló fi pa ọmọ yẹn tì, tó fi kọ́ tì sínú ìṣòro ẹ̀. Gbogbo eléyìí tí bàbá Mohbad ń ṣe kì í ṣara ẹ̀, kì í ṣara ẹ̀ rárá rárá, torí àtẹ̀mọ́ ọ̀kẹ́ nísìnyí báyìí, wọ́n ní lọ́ọ̀yà tó fẹ́ lọ́ọ̀yà tó ti lọ́lídé nísìn. Wọ́n ló sọ pé ṣe lòun kàn fọ̀ọ̀sì ara wá sí kóòtù lẹ́ni. Ó tún dìgbà tí lọ́ọ̀yà bá tún resume báyìí, ìgbà yẹn náà ṣẹ̀ wá mọ̀ bóyá wọ́n á gbẹ́jọ́ kúrò ní coroner. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ lélẹ̀ ẹ́? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ ní òkè nísìnyí? Àwọn tí mo bá àwọn tí wù mí, wọ́n ti ń pè sórí show wa nísìn. Bàbá tó pè yín níjẹta bí ìjẹrin yẹn, Ọ̀túnba ni. Ọ̀túnba ló sọ pé bọ́n lọ kóòtù nígbà nígbà àgbà pé wọ́n lè rí justice fún Mohbad. Òun ló pè sórí show ní níjẹ ẹni tó ń sọ kátikàti kátàkátà lẹ́nu bẹ̀yìn. Nígbà tí àgùntàn ti rí Raimi kó tó dọ́ṣù ọwọ́ ẹ̀jẹ̀, àwọn tó sọ pé wọ́n lè rí justice fún Mohbad, ṣé àwọn ló sọ bẹ́ẹ̀ ni àbẹ ayé ìyá táwọn family Mohbad gan gbé dání? Ayé ìyá tí ìyá tó bí bàbá tó bí Mohbad àtàyè ayé ìyá tí ìyá tó bí Mohbad, ayé ìyá tí ìyàwó tó fẹ́ Mohbad tó gbé dání, ṣèbí òun ni gbogbo àwọn tó sọ̀rọ̀ òun náà rí. Ókè nísìn, ìwà bàbá Mohbad gan, ìwà ẹ̀ ò dáa, ká má parọ́ tanra wa jẹ. Èéfín nìwà, kò sí nǹkan tán lè tú déédéé nílé ayé, ó máa rú ni. Ìgbà tá àti ìmọ̀ wa ní gbogbo wa hèlè bí ó dà pé ayé bọ̀bọ̀ ló sọ pé bí justice Mohbad bá ṣe ń pẹ́ sí là máa rọ oríṣiríṣi ara oríṣiríṣi ń òun ni ìwà tí bàbá Mohbad gbé yọ ẹ tó gboyè àfi bí sólóore. Gbogbo àwọn tó ti bá káràmásìkí àti rí justice fọ́mọ ẹ̀ tó wá fi bí sú wọn, àwọn tó dẹ̀ wá gbé àwọn tó wà tí tó sùn tó fẹ̀yìntì tí bàbá Mohbad ń wà lálá, ṣèbí àwọn ló já sáyò ọlọ́pọ̀n yìí, àbí kìí ṣe àwọn ló já sáyò ọlọ́pọ̀n yìí? Àwọn tó dáwó wọ́n nílé Èkìtì, wọn lówó rírí bí rírí, owó tó bá ti pọ̀ náà pọ̀ bẹ́ẹ̀, náà pè bẹ́ẹ̀, owó tó pọ̀ wọ́n ní rírí bí rírí owó.
Ìrírí bí rírí.
Bẹ́ẹ̀ ni, owó tó bá ti pọ̀ náà pè bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ jọ bí ìgbà tí èèyàn pọ̀ fọ̀ ìrírí bí rírí.
Rírí bú rírí owó tó bá ti pọ̀ náà pè bẹ́ẹ̀. Ó yé bàbá Mohbad. Ó kìí ṣe àwọn tó báyìí tán wá dáwó yẹn báyìí kankan dẹ̀ dáadáa nù ṣá, kó má lórí, kó má ní túmọ̀. Àwọn gan tán ni wọ́n fẹ́ ṣe pathology fún ọmọ, tó bá jẹ́ pé lóòótọ́ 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 náà fẹ́ ṣe kínní fún bàbá Mohbad lọ́fẹ̀ẹ́, inú kan àtọkọ̀ kan tán náà fẹ́ fi ṣe lọ́fẹ̀ẹ́ ló yẹ kán kúkú lò, kán jẹ́ kárí result gidi lórí ọ̀rọ̀ yìí. Ó mì pé ara àwọn anti justice gan, wọ́n kàn ti bàbá wọn tì í sí free ni. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ni wọ́n tì í sí free, wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ bàbá ni. Bàbá ò dẹ̀ mọ̀. Agídí ẹ̀ tó lónìí ni agídí tálíkà tó lòun ní, agídí tálíkà tó ní tó dí lójú tí ò jẹ́ kó rí iná ọ̀rọ̀ ọ̀kan. Ṣé ó wo ibi tó bára ẹ̀? Bàbá Mohbad mọ̀, ó wo ibi tó bára ẹ̀ nísìn. Kí ló wá fẹ́ ṣe? Ṣé àwọn ìyá Rich Grace nísìn, àwọn ló wá fẹ́ máa tẹ̀lé lọ sí kóòtù? Àwọn ló fẹ́ gba justice fún? Ó fi ibi sọ́fárífá nìsín, ó tún ní kán lọ gbó nílé.
Ó mì pé gbogbo àwọn tó bá ti wá lọ sí kóòtù yẹn nísìnyí, tó kì í ṣe níhà tí àwọn tó sùn tó fẹ̀yìntì tán já kulẹ̀, gbogbo wọn ní bàbá Mohbad á ní ká lọ máa arrest. Ẹ̀yin gan tẹ́ bá ràn yàn lọ báyìí pé kán bá yín lọ sí kóòtù, ẹ má má dá òtún wọn màmá sọ pé kán lọ arrest ẹni tẹ́ bá rán wà. Aláàjì.
Ó yé mi.
Bàbá Mohbad ó ti ń jẹ́ lọ́wọ́ báyìí bẹ̀ tó máa jẹ́ tán. Nǹkan tó ń tán lọ lọ́dún eégún tọ́mọ alágbá padà wá yàkàrà jẹ. Kó rántí pé gbogbo àwọn tó ti wọ́n máa padà lẹ́yìn ẹ̀ lọ́jọ́ kan, kò nìkan àtẹ́lẹ́dàá ẹ̀. Kó kàn tẹ̀ jáde síta. Ṣé lọ́ọ̀yà náà, lọ́ọ̀yà ló wá fòdì ẹnu bàbá Mohbad báyìí tó jẹ́ kó jáde síta sọ̀rọ̀ bẹ̀tì? Lọ́ọ̀yà yẹn ò fòdì ọwọ́ ẹ̀, ó lè jẹ́ kó gbowó lówó, torí mò ń gbọ́ káwọn kan sọ pé lọ́ọ̀yà ló ní kí bàbá Mohbad má jáde sọ. Ṣé lọ́ọ̀yà òun ló ní kí bàbá Mohbad má jáde? Bẹ̀tì ó fòdì ọwọ́ ẹ̀, kò jẹ́ kó jáde, kò fòdì ọwọ́ ẹ̀ láti kó lè gbowó lówó, kó fi dá iléeṣẹ́ block industry sílẹ̀, kó fi dá studio sílẹ̀, kó fi ṣíṣọ̀bù fún step mother, kó ṣíṣọ̀bù fún Síkòròdú. Ọmọlọ́mọ tó ìyẹn tó kó wá fún tó wá tọ́jú ẹ̀, ọmọ ilé gan tí ìyàwó tó fẹ́ lẹ́yìn step mother wọn kò tọ́, bàbá ò tọ́jú ọmọ yẹn. Ọmọ yẹn nìsín orí TikTok náà lọmọ yẹn ti wá ń ṣàgbé owó. Ẹ ṣé orin tó wá ń kọ jáde lẹ́nu ọjọ́ 3, iṣẹ́ orin ni bàbá Mohbad ń kọ. Ṣèbí ìgbà tó kọ àdàbí á bí wọ́n, àdàbí á bèrè, ọjọ́ tí mo gbórin yẹn, omi jójú mi ń wọ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Ṣèbí òní gbogbo èèyàn gbọ́ nígbà yẹn tí gbogbo èèyàn fi jáde, tán fi wájú, tán fi sọ pé wọ́n á dúró ti bàbá yẹn, pé wọ́n ní jẹ́ kán fìyà jẹ gbé. Ṣé orin ìgbà yẹn ni bàbá wa ń kọ nísìn? Ara ti rọ, ó ti rọ Joseph Olúwa bá ń wá lọ́ba. Ara ti rọ̀ ní Síónì, ara ti rọ̀ ní Síónì. Ìgbà tó jáde lọ́jọ́ sí tó dàbí wèrè tán mú jáde níbi tán ti ń tọ́jú ẹ̀, ara ò rọ̀ o. Bẹ̀tì alọ́ba ti ń tẹ́ nísìn, ó ti ń kun orí ní dáì, ó ti ń lògùn, ó ti ń lo Jonathan, ó ti ń lo búbù, ara ti rọ̀.
Ìyá Èkìtì. Ìyá Èkìtì. Ìyá Èkìtì.
Mò ń gbọ́rọ̀ yín.
Ẹ wá máa lọ mọ̀.
Mò ń gbọ́rọ̀ yín.
Ẹ wá máa lọ.
Mò ń gbọ́rọ̀ yín.
Ẹ wá máa lọ lé.
Aláàjì, òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìsìn bá sọ kò sọ ni. Bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ la máa bẹ bàbá Mohbad kó ṣàánú ọmọ tó wà ní mọ́ṣúárì yẹn, kó ṣàánú ẹ̀, kó fẹ́ kán lọ sí. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé
Ẹ ṣé gan ma. Ṣe àrùkọ ma.
Hello.
Yes, hello.
Ọ̀túnba ti wà ní QH Radio ní o, kì í ṣe àwọn ọ̀túnba ti social media o. Ọ̀túnba, ẹ káàbọ̀.
Àwa nìyẹn. Alhaji, mo kí ẹ kú Ẹ kú ètò.
Ẹ ṣeun sir.
A kú gbìyànjú.
Àwa.
DJ Babs, mo kí yín o.
Yányán tù.
Àtìgbà náà wọn.
Àgbà.
Thank you, thank you, thank you. Ẹ wọ́n gbà kọ́kọ́ lọ́wọ́ mi jáde, wọ́n gbà kọ́kọ́ lọ́wọ́ mi. DJ Babs, ẹ ṣé jàre. Àwa ti mú àti mú oyè yìí jẹ náà.
Oyè yìí jẹ náà.
Àjẹmọ́nú ni.
Bẹ́ẹ̀.
Mo dẹ̀ kí ayé gbẹ̀ngbẹ̀ TJ of Ghana. Mo Everybody.
Ẹ kí èmi.
Ẹ̀yin mo kọ́kọ́ kí Alhaji, kí ló dé tẹ máa ń.
Èmi ò gbọ́ ni, èmi ò gbọ́ pé kí
Ẹ̀yin mo tún ti tún yín kí báyìí sí. So ẹ ó dàgbà ẹ fi géètì mi ní bóyá kiri kò sí, no problem. Mo tún ti tún yín kí, mo tún ẹ sẹ́ẹ̀rì ní ẹ̀gbọ́n ẹ. So Alhaji, ẹ jẹ́ sáré cause mo mọ̀ pé program, a lot of people máa fẹ́ wọlé lẹ́ni. So first and foremost, Alhaji, mo fẹ́ bẹ̀yìn fún kinní kan. Ẹ jọ, ẹ jọ, ẹ tolerate mi. Ẹ mọ̀ pé ẹ ti máa ń tolerate mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jọ, ẹ tolerate mi lẹ́ni. Èní ilẹ̀ máa mọ orí èèyàn tí mo jẹ́ díẹ̀.
Èmi ò wá fẹ́ mọ orí èèyàn tẹ́ ẹ jẹ́ lé ní.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó dáa, ó yá.
Ah, mo ti máa ń sọ fún yín tipẹ́ pé mi ò ilé ayé mi wà, mi ò ní permanent friend, mi ò dẹ̀ kí n ní permanent enemy. Goal ni mo máa ń ní, mo dẹ̀ máa ń fèsì goal mi ni. Gbogbo èèyàn tó bá máa help mi towards goal mi ni màá máa ṣiṣẹ́ tẹ̀lé. Téèyàn ò bá ti help mi towards goal mi, màá yà kúrò lọ́dọ̀ ẹ̀, máa bọ́ síbò mi. So now, moving forward, ṣe rí èèyàn tí tó ṣàìsí, Kálá bá wa foríjì ẹni yẹn.
Àmín o.
Kálá bá wa ṣẹlẹ̀ nísìnyí fún.
Àmín.
Oríṣiríṣi gbogbo wa náà, òkú ń sunkún òkú ni, but kálá jẹ́ kéèyàn tọ́ sórí dáadáa ni. So ìyẹn fún ẹni yẹn.
Àmín o, àmín.
Secondly, mo ti ní lérò lọ́kàn tẹ́lẹ̀, mi ò tí ì mọ program tẹ máa gbé wálé mi, but mo ti ní lérò lọ́kàn tẹ́lẹ̀ pé mo fẹ́ bẹ platform wa yìí, ẹ jẹ́ ká stop láti máa sọ̀rọ̀. Opinion mi ni o, ṣẹ̀mọ̀ tẹ́ tó ní kálukú ṣe ní opinion. Ẹ jẹ́ ká stop láti máa sọ̀rọ̀ bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, mò ń bẹ gbogbo lẹ́ni, bàbá Mohbad kò wọ́ ti èèyàn tá a lè máa sọ̀rọ̀ lórí opinion. Ẹ máa gẹ́, ẹ má ṣe mi opinion mi lórí ni mò ń sọ.
À ń gbádùn yín. Opinion tí yín nìyẹn, à ń gbádùn yín dáadáa.
Bàbá Mohbad ò wọ́ ti èèyàn tí a gbúdọ̀ máa sọ̀rọ̀ ẹ̀ lórí ìkànnì yìí. Nǹkan tí mo feel ni o.
Ó yé mi.
A ti smart jù, àti smart, àti lórí platform yìí, àti ju èèyàn tó máa sọ̀rọ̀ bàbá Mohbad lọ lójú tèmi lọ́wọ́ lọ.
À ń gbádùn
Ẹ mọ̀ pé àná níṣẹ́ alánà, thank God, ẹ̀kọ́ kan èèyàn a máa ń jagun láti wọlé sórí program ni, but thank God pé mo ráyè wọlé lánàá. Ó dà pé mo wà lucky lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo tún wọlé lẹ́yìn. So ṣe rí, olórí burúkú ni bàbá Mohbad ń ṣojú èmi tí mo ṣe wà nísìn. Ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo sọ lánàá, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo sọ ń sìn. Bó ṣe rí lójú mi nìyẹn. Mi ò sọ tẹlómi o, tọ̀dọ̀ èmi ni mò ń sọ, because ó ti ẹ ti sọ̀rọ̀, ẹ dẹ̀ ti fi ìwà yín wọ̀n wá. Ṣe rí tèmi ṣe wà yìí, goal mi ni pé mo fẹ́ mọ justice for Mohbad, ikú tó pa ọmọ yẹn, so that ikú yẹn kó má máa pa àwọn ẹlòmíì. So ká bá tí ó bá everybody máa ń sọ pé ìlú wa ló fi wá máa jẹ gbogbo ìyà yìí. Ká ní kò ń ṣe Nàìjíríà, ìlú olórí burúkú yẹn. Ẹ jọ, ṣé báyìí náà wọn ti ní mọ kú tó pa Mohbad tipẹ́tipẹ́? Okay, for instance, à ń sọ̀rọ̀ kan lánàá, tó bá jẹ́ àdúrà ni baba Mohbad ló ń protect láti jọjọ, government àti wọ́ọ̀dì àdúrà. Èmi ò mọ, mi ò fi bẹ́ẹ̀ mọ tí Nàìjíríà ṣe ń work. Kò dẹ̀ ṣe pé mi ò mọ tí Nàìjíríà ṣe ń work, mi ò kàn tí ì mọ, mi ò nírú case rí tí mo wà forefront fún ara mi ni. Ká ní mo mọ, ká ní mo ti nírú experience irú case yìí ni, mo mọ tí mo yẹ máa dí pẹ̀lú bàbá Mohbad tó yẹ pé wọn bí yàrá yà bàbá Mohbad wà láìtàláì. Ṣe rí, tí tàbá ti bá tó àwọn èèyàn kan tó wà nínú government ni pé kọ́, that's help tí mo need, 'cause èmi ní suggestion kan. Suggestion mi ni wípé téèyàn bá lè tì nǹkan sọ́dọ̀ ìjọba straight, kéèyàn fi allegation kan ìjọba, ká bàbá Mohbad ò tó gbogbo eléyìí táwa wá agbọ́njú. Bàbá Mohbad ò tó yàn táwa máa wá pé àwa justice. So bàbá Mohbad làwọn máa need for justice. Ìgbà tá à ń bá bàbá ìgbà no ìgbà tá a rí wípé ìgbà tí a gọ̀ ṣe rí, a gọ̀ gan gbogbo wa. Opinion mi ni nǹkan mo sọ yìí o. Ìgbà tí bàbá Mohbad tọ́, wọ́n tọ́ pẹ̀lú wa gan, wọ́n tọ́ pẹ̀lú orí wa gan, which ṣe rí tí mo ṣe wà yìí, mo prefer Wùnmí, mo prefer Kàrímọ́, mo prefer, even mo prefer ìyá Mohbad gan sef ju bàbá Mohbad lọ. Lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ ni mo wà níbi tí mo wà báyìí sí. Why? Àwọn people yẹn ti jẹ́ kí n mọ̀ wípé àwọn ò wá justice for Mohbad tipẹ́tipẹ́. Mi ò bá wọn ṣiṣẹ́ pọ̀, mi ò bá wọn ṣiṣẹ́ pọ̀, mi ò kọ́kàn lé wọn.
Ẹnìkan sọ̀rọ̀ kan.
Mi ò kọ́kàn lé wọn.
Ẹnìkan ní kí ló dé tó yẹ pé gbogbo ẹ̀yin ọ̀tún bá tẹ̀ wá TikTok pátápátá, lórí rédíò, social media, gbogbo ilẹ̀ like bàbá Mohbad, ní gbogbo ọ̀tún bá táwọn ọmọ like bàbá Mohbad.
Kò wá séyàn tó ṣe rí tí nǹkan bá ṣẹlẹ̀, téèyàn bá ti wùwẹ̀ ní wèrè, ó ti yé yín. Kò wá séyàn tó like bàbá Mohbad tó èmi, ó ti yé yín. Kò ṣe pé mi ò like bàbá Mohbad, wọ́n gbé wà wèrè wá ni mo dẹ̀ gbọ́dọ̀ fi wọ́n gbé wèrè wá, mo fi ń fi wèrè, mo ń fi wèrè báwọn pọ̀ tẹ̀yìn sí wọn, ó ti yé yín. So tí Wùnmí bá jáde, ẹ̀yẹn máa wò mí. That's why mo sọ pé mi ò kì í ní permanent friend. Kí Wùnmí jáde ní anywhere lọ́la lọ́la, kó sọ pé mo fẹ́ sọ kú tó pọ̀ mọ́ mi o, ẹ wò bóyá mi ò ní lọ bá ṣiṣẹ́ papọ̀. Ẹ máa wò mí bóyá mi ò ní lọ bá ṣiṣẹ́ papọ̀ pé ṣó ti ready láti sọ kú tó pọ̀ pọ̀. But ṣe rí bàbá Mohbad, ẹ wo gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ṣe fi wá ṣeré jù. Nǹkan tó wá ń bí mi nínú jù again, ṣe mọ̀ pé kò séèyàn tí ò ní títẹ̀ lára nǹkan tó wá, kò dẹ̀ séèyàn tó perfect. Ó possible tó jẹ́ pé kò ń ṣe plan wọn nìyẹn. Tí nǹkan dẹ̀ yí, aláàjì, tèmi àti yín bá jọ wà ní ilé tàjọ ń ṣiṣẹ́ lórí nǹkan kan náà, kí nǹkan wá yí mọ́ mi lọ́wọ́ àbí mo ṣe mistake kan out of thing tí mi ò mọ̀, I should be able to come back to you wípé aláàjì ọmọ tí kìíní máa ṣe lọ rí lélẹ́yìí ṣá.
Mo ṣe mistake o, mistake báyìí báyìí wáyé o.
Nǹkan tó ń pè ní team work gangan nìyẹn. But kí n wá fi yín lẹ̀, Kí n kàn déédéé fi yín lẹ̀, kí n wá lọ bí orí tọ́ sọ́ngi. Àwa táwa máa ń sọ̀rọ̀ báyìí sí, wọ́n máa sọ pé káwa máa wá bàbá àwọn ò mọ ìyà tó ń jẹ bàbá Mohbad, àwa ò mọ bóyá àwọn ò mọ nǹkan tí ó ń rò nínú ẹ̀. Àmọ́ kí ni mi ò mọ nǹkan tójú mi rí, tójú mi rí báyìí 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 báyìí. Èmi ò ń deceive ara mi, èmi ò ń deceive ara mi o. Tí mò ń réyàn tó ń ṣe fẹlẹ́ngẹ fẹlẹ́ngẹ, tó ń ṣe fẹlẹ́ngẹ fẹlẹ́ngẹ káàkiri, ṣèbí pásítọ̀ lọ pè yín. Ìyálóde sọ̀rọ̀ lánàá, èèyàn kan lọ́nà ó kú yẹ. Ẹ wo gbogbo àwọn ìyá ìyá yìí náà, ẹ wo ṣé kò tó ni? Kò dẹ̀ ní dá fún bàbá Mohbad níbi tó wà.
Ó ti Ọ̀túnba.
Ẹ Ọ̀túnba.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mi ò sọ yẹn, mo tèkè.
Wọ́n ní a má bínú. Ẹ wọ́n ti gbà yìí.
Ẹ má bínú, ẹ má
Ọ̀túnba.
Ẹ ti gbàyè lóòótọ́, àmọ́ àwọn alápàtà ò ní débi tẹ́ ẹ ti gbàyè.
Mi ò ní ẹ má bínú. Ẹ má bínú, nǹkan tí mi ò ní ṣe mistake bẹ́ẹ̀ mọ́, but nǹkan tí mò ń try láti sọ is lórí platform, ẹ jọ, ẹ jẹ́ ká check ara wa, ẹ jẹ́ kí gbogbo wa. Mo mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n ní like nǹkan tí mò ń sọ yìí because of irú affection tó ní fún bàbá Mohbad, but ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀, ẹ jẹ́ àgbà affection sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká wo, ká wá trace kíní ìpadà sẹ́yìn, ẹ jẹ́ àwò èyí tó jọra wọn àti èyí tí ò jọra wọn, ká wá tó papọ̀, ká wá wò pé are we really fighting for Mohbad or are we, kí ló tiẹ̀ jẹ́ ká mọ̀ bàbá Mohbad gan sef? Ṣé kò ṣe justice for Mohbad ló jẹ́ ká mọ̀ Mohbad?
Justice for Mohbad náà.
Why tó wá jẹ́ pé now it now looks like bẹ́ẹ̀ pé bàbá Mohbad, so àwọn ẹlòmíì kan tún wá mú lọ́ka comment section lára program wa lánàá, àwọn ẹlòmíì tí wọ́n á sọ pé àwa o, bàbá Mohbad tó kúrò láàrin wa ló ń ta wá lára.
Justice náà ni. Justice
Ṣé bàbá Mohbad ń fà wá lówó ni?
Ah, àbí wọ́n mẹ abẹ́ni yẹn mẹ́mu, abẹ́ni yẹn mẹ́mu yóò ní.
Alhaji, mo mọ̀ pé yín ò kí ń ka Èmi kò kí ń ka bọ̀, mi ò mọ̀ nǹkan tó mú mi ka comment.
Èmi ò ń ka, èmi ò jẹ́. Ẹ mọ̀, Ọ̀túnba, ẹ mọ̀, tẹ́ bá ti lọ ka comment, ìgbà yẹn lẹ́ máa pàdé àwọn tí ò ní làákàyè.
Àní èèyàn kan.
Time tẹ́ máa pàdé wọn nìyẹn.
Ẹ bọ̀ equally, ó ń jọ mọ́ra wọn náà. Ṣe mọ̀ pé téèyàn bá sọ̀rọ̀ tí ò ní làákàyè completely ọ̀tọ̀, téèyàn bá tún sọ̀rọ̀ tí ò ní làákàyè náà, kò sọ̀rọ̀ yẹn náà ò ní làákàyè náà, but ó ń jọ mọ́ra wọn náà because Látìgbà tí ipò yẹn ló ń dun àwa.
Wọ́n ní bàbá Mohbad kúrò láàrin wa. Ṣé kí Ẹ Ṣé wọ́n wà láàrin wa tẹ́lẹ̀?
Wọ́n wà láàrin wa tẹ́lẹ̀.
Ẹ dákun, ṣé wọ́n wà láàrin wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀
Bàbá ò sí láàrin wa tẹ́lẹ̀.
Nǹkan tí ọ̀rọ̀ ọ̀dẹ̀ tí òun ń sọ nìyẹn tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ọ̀dẹ̀ tẹ́nìyẹn ń sọ nìyẹn. Kò ṣé nǹkan tó ń wò, but bàbá ṣe mọ̀ pé tí ara lè ní ló máa ń kóyàn síta bí ọmọ ọjọ́ 8.
Wọ́n náà kú láàrin wa.
Dáàbò jẹ́ pé wọ́n san salary fún wa.
Ṣáájú wa.
Ká ní kò ń ṣe bàbá Mohbad tó ń hùwà òṣì, tó ń hùwà yà, ṣé wọ́n máa fààyè lẹ̀ kí irú ọ̀dẹ̀ yẹn kó máa sọ̀rọ̀ sáwà?
Àbí?
Wípé ọkọ̀ la ṣe ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ? Ṣé etí bàbá Mohbad dì?
Bàbá Mohbad kúrò láàrin wọn, kúrò láàrin wọn náà.
Láti ọjọ́.
Ó kàn jẹ́ pé agídí tí wọ́n láwọn nìyẹn. Torí tó bá pẹ́ tó jẹ́ kó fẹ́ ṣe dáadáa, tó bá pẹ́ tó fẹ́ ṣe dáadáa ni wọ́n ti gbọ́ complain wa.
Agídí yẹn náà ló ń kó ìyà jẹ wọ́n. Agídí yẹn.
Kò sí nǹkan tó bá nínú káwọn náà pè wá, torí àwọn máa ń pè wọ́n dáadáa.
Wọ́n mọ̀ mọ̀ ni.
But àwọn decide pé gẹ́gẹ́ bí alágídí ṣe wọ́n ní alágídí làwọn.
Wọ́n mọ̀ mọ̀. Wọ́n mọ̀.
Olúwa ẹ̀dẹ̀ rè ẹnìkan náà ló máa kan náà ló kù yẹn sìn tálágídí kan bá bàjá.
Wọ́n mọ̀ mọ̀. Ṣé nǹkan Ṣe wá
Ṣé wọ́n ní di ẹni yẹn mú?
Wọ́n á dì mú.
Alhaji, that's why tó yẹ jẹ́ pé system èèyàn máa ń kọ́ nǹkan ní ibì kan ní ṣẹ́rí system Amẹ́ríkà yìí, system Nàìjíríà ló fún nǹkan tó yẹ ń dùn mí nìyẹn, ló fún bàbá Mohbad làwọn èèyàn fi ń sọ wípé ṣé ká fi ohun tí bàbá Mohbad bá ti mọ̀ pé àwọn ti move on, ká àwa move on. Irọ́, Nàìjíríà ló fà á, local ọpọlọ nìyẹn. Bàbá ọmọ ò bá move on, ìyẹn ò mean pé kí public move on. Ìjọba gan ò ní move on. Gbogbo bàbá ọmọ ò bá move on o, ìyá ọmọ ò bá move on o, ìjọba tá à ní ìlú burúkú tá a wà ní, èèyàn ò lè sọ fọlọ́pàá pé nítorí bàbá ọmọ ti move on o, ìyá ọmọ ti move on o, wọn wá ní wákú tó pọmọ yẹn. Why tó as a matter of fact, gbogbo ẹ̀yin tẹ́ move on yẹn, ẹ̀yin gangan ni ọlọ́pàá máa wá face. Kí lẹ move on fún? Kí lẹ move on fún? Kò ká yín lára tó ṣe rí. Ìjọba ló ìjọba wèrè ta ni ló fa gbogbo nonsense yìí o, because èèyàn tí public ò dìde sí, tí one single person tí ò dìde sí, ọlọ́pàá àdúgbò yẹn gangan fúnra ara wọn, wọ́n á dìde sí ọlọ́pàá àdúgbò yẹn. Kàmáì tí wàá sọ wípé nǹkan tí èrò dìde sí, tí èrò tí gbogbo ìlú all over the world tí wọ́n dìde sí bàbá Mohbad. Ṣe mo èmi dẹ̀ ti ń rí àwọn sign yìí tipẹ́tipẹ́. Mò ń sọ àtijọ́ tí bàbá Mohbad ti ń sọ bẹ́ẹ̀ yẹn o, Yomi ló máa bá àwọn popular all around the world. Yeah, ẹ popular all around the world lóòótọ́, ẹ popular because àwọn èèyàn fẹ́ ṣàánú yín. I fit tell you categorically lé ní bàbá Mohbad bẹ́ẹ̀ ṣe popular káàkiri yẹn, bẹ́ẹ̀ náà lẹ́yìn popular òṣì right now. Mo yẹn sọ fún yín lẹ́ni because àwọn èèyàn ti mọ̀ yín o.
Ọ̀dẹ̀ lẹ́pa àwọn èèyàn ni. Àwọn èèyàn ti mọ̀ pé owó ni, owó ló balẹ̀ ayé yín jẹ́. Àbí kí ló dé tẹ́ lè jáde? Kí ló dé tẹ́ lè jáde? Ọmọ yẹn so ikú ọmọ yẹn ò dùn yín. Ẹ wo ìjọ tí Mohbad kú, tí ìyá Mohbad wà nínú ilé, ṣẹ́rí tó yẹ jókòó tó ń sọ pé ah, ó rọra ń sọ̀rọ̀ kọ́ bóun wá kinní kan, ẹgbàá mi ò kinní kan. Ìjọ tí wọ́n gbé àdúrà, ṣẹ́rí bó ṣe ń kanra tó ń fa kiri. Ọmọ tí ò kú nìyẹn o. Ọmọ tí ò kú ló ń kanra, ló ń rọrí, ló ń rọrí bẹ́ẹ̀ yẹn. Ọmọ tó wá kú, ọmọ tó kú lọ́wọ́ ẹ̀, ẹ wá sáwà igan ṣáàbímọ rí ni. Àwọn fámìlì orí burúkú yìí, wọ́n wá rò pé àwọn lè play àwa. Wàhálà ìtàlá ìṣe gbogbo nǹkan tó kọ́ lọ fara wọn ò tí ì jẹ́ lọ o. Even táwa gangan, wọn ò tí ṣẹ́rí, even táwa gangan táàbà rí wọn mú, wọn ò kọjá èèyàn tá a lè mú o. Wàhálà ìtàlá, wọn ò kọjá èèyàn tá ìlú yẹn nìkan ni mi ò tí mọ tí mo yẹ fẹ́ deal pẹ̀lú wọn. Wọn ò tí kọjá èèyàn tá a lè mú o, but táwa gangan táàbà wá rí wọn mú, wàhálà ìtàlá, ìyàtọ̀ máa jẹ, ìyàtọ̀ là máa fi jẹ wọn.
Ẹ ṣeun.
Lórí pé ẹ mọkú tó pọ̀ mọ́ yín, ẹ mọkú tó pọ̀ mọ́ yín, ẹ wá ń disturb àwa. Èèyàn kan ló kú lé nìyẹn. Ẹ mọ èèyàn tó ti lose iṣẹ́. Ẹ mọ èèyàn aláàjì tí mo pè yín lọ́jọ́ kan pé mo reverse pé mo fẹ́ lè l'accident.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ mọ oríṣiríṣi nǹkan ìyẹn tọ̀dọ̀ tèmi. Ẹ mọ oríṣiríṣi èèyàn ní gbogbo ilé ayé yìí. Ẹ wá rò pé ẹ máa forí tẹ̀wá gbági, ẹ máa affect àwa, ẹ máa wò òkè.
Ẹ ṣeun.
Wà òkè. I'm sorry to say, ẹ má bínú, opinion mi lé ni mo ti bẹ̀ yín tẹ́lẹ̀, so Ẹ má bínú.
Ẹ ṣeun, Ẹ ṣeun. Ẹ ti bẹ̀ wá. Ẹ má bẹ̀ wá bẹ́ẹ̀ yẹn jọ mí mọ́ àní gbà.
Ẹ má bínú. Mi ò ní ṣe bẹ́ẹ̀, kò ní sọmọ lọ́wọ́ mi mọ́.
Ẹ má bẹ̀bẹ̀ mọ́.
Ẹ má
Ṣé ẹ gbọ́, Ọ̀túnba? Ẹ ṣeun, Ọ̀túnba.
Ẹ ṣe gan.
Tó rà ní gbàgbé ẹ̀bẹ̀ yẹn mọ́ tó bá ìgbà mí kékeré ni. Ah, ẹ DJ Babji.
Ẹ má ti jẹ́ kẹ́lómi bẹ́yìn o.
Ẹ irọ́.
Àmọ́ bẹ́ẹ̀ lẹ́mi tuntun fẹ́ bẹ́ẹ̀.
Kẹlòmí má bẹ̀bẹ̀. Kẹlòmí má bẹ̀bẹ̀ torí ọ̀rọ̀
Ah, Alhaji, yà mọ̀ pé mi sọ fún yín, mo ní ọ̀rọ̀ yìí, ẹlòmíì lè máa wò pé ẹ ṣèbọ́ ọmọ bàbá Mohbad ni, ṣèbí bàbá Mohbad ni ọmọ ẹ̀ ní, ṣé ọmọ nǹkan tí bàbá Mohbad ṣé mọ nǹkan táwọn public gan tó ń pass through ni.
Hello, ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Ráyè wọlé sí.
Ẹ mo rí pé ráyè wọlé. Bossman kọ́ yìí.
Ẹ̀kú ètò, Usman náà ló sọ̀rọ̀.
Ẹ ọ̀rọ̀ àgbẹ̀ ọ̀rọ̀ yẹn ò clear, ẹ sọ̀rọ̀ kò clear dáadáa.
Wọ́n ní ẹ kú dédé náà o.
Àwa nìyẹn o.
Ètò.
Àwa nìyẹn o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Mo kí gbogbo everybody tó wà ní studio, DJ Bab J and
Yes, sir.
Ayé gbẹ̀ngbẹ̀.
Everybody níbẹ̀ yẹn, àgbẹ̀ mi o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ah, ọ̀rọ̀ tí wàá dójú ẹ̀ báyìí.
Àwọn èèyàn tiẹ̀ ń fẹ̀sùn kàn yín, wọ́n lè ń ba bàbá ló kọjá káàkiri gbogbo platform. Ẹ gbọ́, ṣé kò sí tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀?
Èmi bàbá olórúkọ jẹ́kẹ̀, èmi ò bú bàbá rí.
Ah, wọ́n lè bú wọn láwọn platform kan o.
Èmi bú bàbá? Òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ọjà bàbá sọkúsọ ni. Òótọ́ lè ní sọ tí bàbá ti bá mọ̀ wípé mo defame àwọn, ṣèbí bàbá Mohbad ní SAN kọ́gbé SAN wọn kọ́ kọ́ competition sí bossman. Mo ti sọ fún wọn bẹ́ẹ̀, tí bá parọ́ mọ́ yín, gbogbo kan tí mo ti ń sọ, kí bàbá gbé petition kọ́ kọ́ sí bossman.
Ṣé tó bá sì kàn sí iṣẹ́ wálé?
Ọlọ́run bá ń gbọ́, máa wálé.
Ah, ok.
Mo ti sọ, tẹ bá ti mọ̀ pé gbogbo tí mo ti sọ o, tí mo ti ń sọ o, ọ ní SAN ò ní anything. Nǹkan tó bá mú Yọ̀mí tó lè competition sí Mr. Mi wá ní ẹ̀yìn Amẹ́ríkà tó wà lọ́n bẹ́yẹn, ẹ kọ́kọ́ competition kí bàbá àti Mr. Mi wá jáde fúnra wọn kó sọ pé irọ́ ni mò ń pa. Mo ń dúró dègbà yẹn ni. Àbẹ gbàgbé tí bàbá Mohbad wá sí last, ẹ ti gbàgbé gbà tí bàbá Mohbad wá sí last lórí program yìí tí mo pè sórí show. Ìbẹ́ yìí lẹ ká mi lọ́wọ́ kò náà.
Mo rántí ọjọ́ yẹn, èmi mo ní kẹ́ ẹ má sọ̀rọ̀ kí nǹkan má bàjẹ́.
Èmi ti ó tẹ̀ dábẹ́ yẹn sọ́ọ̀sì mọ́ pé náà ni. Mo ní aláàjì, ẹ nídìí láti tú mi sílẹ̀.
Mo wá ní rárá.
Mo máa sọ.
Mo ní kí lẹ fẹ́, ẹ máa gbọ́ bossman, mo sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, mo ní tí mo bá tu yín sílẹ̀, tẹ́yìn àti bàbá wa ń fèsì ara yín, tẹ̀ ń béèrè question, tẹ́jọ́ ń dára yín lóhùn, gbogbo ìgbà yẹn, àwọn anti justice ìgbà yẹn, mo ní kí lẹ fẹ́ kán máa sọ.
Ẹ mọ reason tí wọ́n ṣe pè sórí show ní tó fi bu mí gbà yẹn, wọ́n fẹ́ fi bully fracas, wọ́n fẹ́ fi pa mí lẹ́nu mọ́ nígbà yẹn ni. Ẹ̀yin lẹ̀ mú kan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin náà tó wá rí, ẹ̀yin tí rí gbogbo kan tó ń ṣẹlẹ̀ ń sùn.
Torí gbà yẹn ẹlẹ́fẹ́ sọ̀rọ̀, mo ní kẹ́ má sọ̀rọ̀.
Ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀.
Èmi fẹ́ bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kí èṣù ìjòlè ní tí fẹ́ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Aláàjì Ṣẹ́rí, ó ti ẹ yẹ kí n ti pè lórí show yín for the past three or four times ẹ ti wá sórí show yìí. But mo ń pè pé, ah, ṣé Aláàjì máa ready fún àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí àbí wọ́n ní ready?
Ah, tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni, ebi òótọ́ ọ̀rọ̀ ò pé méjì.
Yeah. All right. Now what happened is that èmi ò bú bàbá o. Ẹni tó bá dẹ̀ ti gbọ́ tó mo ti bú bàbá kó gbé jáde síta. Òótọ́ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni èmi sọ jáde nínú Justice for Mohbad. Mo dẹ̀ máa sọ díẹ̀ níbí báyìí lẹ́nu. Èmi ti ń sọ jáde. Èmi ti ń sọ jáde. But máa fún yín ní díẹ̀ tó fà á. Torí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí bàbá sọ, torí àṣírí GoFundMe ó tú sí mi lọ́wọ́ ni nà ó. Wọ́n ti fọwọ́ kan nínú, ó ti fọ ó ti náwó GoFundMe ní Bukky sáré bọ́ síta, tó sáré bẹ̀rẹ̀ ní bọ́ síta. Kó tó fà tó fàjà nìyẹn náà.
Bẹ́tẹ̀ bossman, tẹ́ bá wá náwó GoFundMe, tó bá wá jẹ́ pé wọ́n náwó yẹn ń kọ́?
Ẹ ní sùúrù, ẹ kí Mr. Ṣéwọ̀ ti accountability ni Alhaji. Ẹ ka pọ́ọ̀sì bẹ́ẹ̀ yẹn, Alhaji. Ẹ má ẹ ti ń gbé mi lọ sí ọ̀nà jíjù. Ẹ ṣe tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ 2 hours, àwọn yóò sì fẹ́ pè sórí show yín o.
Ẹ dákun, ẹ má jò tó bẹ́ẹ̀, ẹ lu díẹ̀, ẹ lu ṣẹ́jú díẹ̀.
Mo rántí ìgbà táwọn èèyàn ń pè sórí show yín tó ń bú bossman, wọ́n fẹ́ fi pa mí lẹ́nu mọ́ ni. Ẹ̀yin lẹ̀ mọ game tó ń play tó ń ṣẹlẹ̀. Ah, mo dẹ̀ dákẹ́, mo dákẹ́, mo ní truth is constant. Ṣẹ́rí àwọn ẹ kí n sọ, ẹ má bínú kó n fẹ́ pọ̀wé kan, Yorùbá mi ò dán mọ́rán, mo lọ ń kọ́ Yorùbá ni.
À ń gbádùn yín, àwa wá ń gbádùn Yorùbá yín.
Show yín, èmi fẹ́ pèsè orí show yín, mo ṣe lọ ń kọ́ Yorùbá díẹ̀díẹ̀. Wọ́n ní tí èèyàn tó bá táníkà, ó máa wà humble. Bàtà bá fẹ́ mọ ìwà ẹni tó táníkà yẹn, ẹ sọ di olówó. Ẹ sọ di olówó.
Ìwà oníwà lèèyàn máa ń wù.
Ẹ kàn fún ní change díẹ̀.
Ìtẹ́ ń sọ ni pé téèyàn ò bá tí ì lówó lọ́wọ́, ọ̀tọ̀ ní ìwà tí ó máa wù gbà yẹn.
Bẹ́ẹ̀.
Ìbá àwa náà ti tálíkà rí, ìwà wọ̀ wá change.
Bẹ́ẹ̀.
Mọ́ínmọ́ín yìí.
Tẹ́rí, ó dàbẹ́ ni pé àwọn tó wà Nàìjíríà yẹn tẹ́ fi pé, ah, ẹni yìí ọmọ gidi ni, ẹ̀yẹ kó gba visa kó lọ sí Amẹ́ríkà. Ìgbà ló máa kápá sókè tó ní pé yìí mọ́. Gbogbo ẹ̀yin méjì ẹ̀ nígbà yẹn kò ní rí bá sọ̀rọ̀ mọ́. That is the real character nìyẹn. Òun ló ṣẹlẹ̀ sí bàbá Mohbad yìí. Tẹ́rí, àwọn kan ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ ní gbogbo last year ṣe wà lọ́wọ́ báyìí, takọ̀ ń wò tá à ń wò tá à sọ síta náà. Tẹ́rí, àwọn kan dẹ̀ ń ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ máa gé àwọn, ẹ kí máa gé àwọn kọ̀ọ̀kan fún yín because mi fẹ́ take time, because mo táwọn èèyàn náà wà lórí aago tó fẹ́ pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Tẹ́rí, ní August, àwa ń ṣe wàhálà, à ń ṣe investigation lọ.
Ṣọ́gọ́sì last year?
Last year. Blessing ó ní òun bínú sí bàbá ẹ̀. Bàbá, ẹ̀yin ò bá ẹ̀ rí Blessing bá sọ̀rọ̀ láti ìgbà tí Mohbad ti kú. Ẹ̀ rí àdúrà bá sọ̀rọ̀ àgbàtà àdúrà ti kú, Mohbad ti kú. Ok, kí ló fa ìwọ tí wọ́n fi ń bínú sí bàbá ẹ̀? Ó ní ẹ bàbá ẹ̀ ló wà ní position tani kò ṣe bàbá ẹ̀ ni, tani bàbá ẹ̀ tí ó ti ya Wùmí àti gbogbo wọn, ẹ Wùmí ò ní ẹ Mohbad ò ní fẹ́ wù kíní kan kìíní kan. Ọmọdé ẹ̀ ní right láti bínú sí bàbá ẹ̀. Alright, àwa wá lọ sí school tí bàbá Mohbad lọ tó fi di pastor. A lọ gbé prophet, lecturer bàbá, a lọ gbé dìde. Àwọn classmate bàbá, a lọ gbé wọn dìde. Ọ̀rẹ́ bàbá tó wà ní Justice for Mohbad yìí, a gbé wọn dìde ìpè tàwa bá bàbá àti Blessing parí ìjà. Ẹ kí pause.
Torí mo fẹ́ bi yín pé kí lẹ fẹ́ lọ gbé wọn dìde fún bọ̀ tó ti ń yé mi sìn.
Ẹ yẹ kí n pause bẹ́ẹ̀ yẹn. Ní January last year, nígbà tí kí bàbá tó lọ sọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́, àwa ń ṣe investigation, a rí i pé nǹkan kan ti ṣẹlẹ̀. Mo ní àá, nígbà tó fẹ́ exhume bàbá tó fẹ́ exhume Mohbad, a lọ bá àwọn ọlọ́pàá tó exhume Mohbad yẹn. Wọ́n ní pé àwọn ní, wọ́n ní àwọn invite Blessing ni, pé ṣèbí àwọn jẹ́ kí Blessing ya fọ́tò òkú Mohbad lẹ́ẹ̀lẹ́. So Blessing ọmọ bàbá Mohbad wà mẹ́, wọ́n ní bẹ́ẹ̀ ni.
Tá a máa ṣe ìwádìí, a rí pé Blessing àti former PA bàbá Mohbad, bàbá tó dáa tó máa ń darí pọ́n ẹ lọ́jọ́ wà ń bẹ̀. Blessing yìí náà ni bàbá Mohbad ń bá jà o. There is a lot of secret tó wà lọ́wọ́ Blessing. Ẹ̀yin bàbá, òun bọ́ ọmọ ẹ̀ jà. You don't know what is in the hand of Blessing tó lè lead wa fún justice for Mohbad. Bàbá wọ́n ní Blessing, àwọn pictures kan wà lọ́wọ́ Blessing. There are some information tó wà lọ́wọ́ Blessing. Blessing yìí ilẹ̀ ń bá jà. Fast forward to ibi tí mo wà tẹ́lẹ̀, aláti parí ìjà so that ìbínú Blessing àti bàbá Mohbad ń bínú náà pé Blessing ò bá wọn sọ̀rọ̀ láti ọjọ́ ìyànà or stuff like that. Wọ́n á ní kòkè o, ah, pastor, ìgbà ọlẹ́ máa ráyè sọ́yà ta lè kálí pé bàbá Mohbad kẹgbẹ́ wọn sórí aago. Ok, àwọn lọ, àwọn àpè bàbá Mohbad sórí aago. Bàbá Mohbad, àwa mediate ni o, ẹ̀yin àtọmọ yín o, kẹ́ lè parí ìjà o. Aláàjì, bàbá Mohbad bá gbé pè sílẹ̀. Ìpè tí bàbá Mohbad iṣẹ́ lórí aago, ó ká màmá o wípé àwọn afẹ́ parí ìjà láàrin ẹni tó bá parí ìjà láàrin sẹ́rí mi mo fi pé bóyá ọ̀rẹ́ bàbá Mohbad mi wà lórí aago, bóyá ó wà lórí line, àwọn bóyá àwọn náà ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, because mo ti sọ dáadáa lórí TikTok, táwọn náà dẹ̀ jáde, táwọn náà wá sọ stop rẹ̀ síbẹ̀. Èpè ní bàbá Mohbad iṣẹ́.
Ta náà ṣépè fún?
Pé àwa ni wípé ṣé àwọn ní táwọn máa bẹ ọmọ wọn ni, pé ẹni tó bá parí ìjà báwọn ọmọ wọn, àwọn àti ọmọ wọn, báyìí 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 ló máa jẹ́, báyìí báyìí báyìí. Ẹgbẹ́ wa abẹ̀sí ń já lórí aago lẹ́kọ̀ọ̀kan, ó dẹ̀ kọ́ aago mọ́ wa létí. Tí bàbá wọn báyìí bá ní pé wọn mọ̀ pa ọ̀rẹ́ wọn náà wà ń bẹ̀, ọ̀rẹ́ wọn is a kínní. Mo máa send the voice note to pastor lecturer bàbá Mohbad, máa send ẹ̀ sí after ètò, máa send ẹ̀ sí kẹ́yìn náà kẹ́pẹ́ tí ní gbọ́ kó tó wà ń bẹ̀. Bàtà wa kò lọ yàgò bàbá rẹ ṣé bàbá tó bàbá èpè máa ní bàbá Mohbad máa ṣe é pé tó bá parí ìjà láàrin àwọn àtọmọ wọn, bá bàbá bàbá ló máa ṣe. Ọ́ní really, kì í ṣe bàbá yẹn wá justice báyìí. Mo kà sára. Now, ní last year, a ṣe àwọn ìwádìí kan, a rí pé àwọn nǹkan tí bàbá Mohbad ń sọ, kò sí àwọn ọ̀rọ̀ kankan ó wà ń bẹ̀ tí bàbá Mohbad ò jẹ́wọ́. Now, one of the caller kan ti sọ, maybe the first two callers, ó sọ bàbá Mohbad ní kí bàbá Mohbad tó kúrò lé, bàbá Mohbad sọ wípé ẹ̀mí mímọ́ ló sọ fáwọn pé Mohbad ti kú. Bàbá Mohbad sọ wípé èèyàn méjì, different two or three people ló pe bàbá Mohbad kí bàbá Mohbad tó délé Mohbad pé Mohbad ti kú o. Bàbá Mohbad sọ fáwa justice seeker wípé ikú owó ni Mohbad kú, lẹ́yìn tó ti sọ fún ẹ pé ọmọ ẹ ti kú. Even Bukky Jesse sọ fún bàbá wípé Blessing ti pe bàbá, Blessing ó ti pe bàbá, ó ní kí bàbá ká sára. Kí ni àwọn nǹkan tí Blessing bá bàbá sọ? Èmi yẹn kan ló máa pe Blessing pé Mohbad ti kú.
Bẹ́ẹ̀ni.
Báwo ni bàbá ṣe máa fún wa ní Igbó dídí ṣán wípé ẹ àtàwọn wà ní mọ́tò, àwọn gbọ́ ìyá Mohbad, òun kọ̀ já gbọ́ fóònù gbàgbà lọ́wọ́ ìyá Mohbad, àwọn gba kéèṣì wọlé.
Igbó dídí?
Ṣé àwọn wá jẹ́ mugun? Ẹ̀mí yẹn kọ́ ni pé táwọn gba kéèṣì wọlé ni ìyẹn àwọn lọ sókè. But you were already aware. Prime Boy tún jáde pé òun pé bàbá. Prime Boy ó jáde pé òun pé bàbá pé Mohbad kú. Bàbá Mohbad sọ pé wà o, kò sọ o. Pé àwọn kọ́tà àpàfẹ́ sọ tá àfẹ́ máa sọ jáde ní tàǹgbà yẹn nìyẹn, kó má dàbẹ̀ pé fẹ́ máa subject bàbá sí dragging. But the truth is the truth, the truth is bitter. Ṣe ẹni tá a bá wá justice, ìwàkuwà là ń wá lẹ́ máa wá o. Tẹ́ bá ń wá justice for Mohbad, ìwàkuwà ni a máa wá. So if you want to get justice, you will have to arrest and investigate every one of them, including Baba Mohbad. Yes, Baba Mohbad doesn't remember Mohbad kú, but Baba Mohbad knows some things that he's not telling some people. Alhaji.
Gbogbo yẹn ló ṣáà sọ pé bàbá Mohbad know something.
Baba Mohbad knows some things that he's not telling some people.
Ó wá sú mi.
Now, ní last year, eléyìí, I have about 12 witnesses. Ẹ kí Baba Mohbad wá deny ẹ̀.
12 witnesses, including Mr. Miwa, ó wà ń bẹ̀. Màá tún lọ gbé document jáde kí Mr. Miwa kó wá deny yẹn. Ìyá Mohbad ó jáde fún bàbá Mohbad. Ó ní jòsí ìrànlọ́wọ́ àwọn boys wa kó wá. This accusation yìí ó bitter gidigidi gan. Bàbá Mohbad, ìyàwó yín mà nípa ìlẹ̀ ẹ̀rọ àwọn boys kó wá gún Mohbad pamọ́lé o. Ẹlẹ́ka gbé ìyá Mohbad kó wá sọ àwọn tó yí ẹran wá kó wá gún Mohbad pa. Àbí ìsábà gbé ìyá Mohbad, ó ṣàmàdá dárúkọ àwọn boys tẹ̀ gbé wá tẹ ní kó wá gún Mohbad wálé. Mohbad wá ní, ah, irọ́ o, a lè gbé ìyàwó òun o, pé àwọn méjì làwọn jọ bí Mohbad o. Ẹ méjì lẹ́jọ́ bí Mohbad. Ó dé accuse yín ní inú gàgà báyìí, ẹ lè gbé ìyá Mohbad. Àwọn àṣọ ṣé bàbá yìí wá justice ní báyìí? Ó tún ṣe kínní, mo tún kówó sílẹ̀ 200,000. Ó ní Mr. Miwa o, lọ́ọ̀yà ẹgbẹ́ owó yìí, ẹ kà gbé ìyá Mohbad. Ó tún lọ gbẹ́jọ́ lọ fún bàbá Mohbad, ó ní òun ò fọwọ́ sí. Bàbá Mohbad sọ pé òun ò fọwọ́ sí. Ẹjọ́ tí ẹ bàbá wa justice ló sọ pé kọ́ má gbé ìyá Mohbad. Àwọn kan tí mo sọ pé mi ń parọ́ mọ́, ṣé ọ̀rọ̀ yìí tí mo sọ yóò di èébú? Ṣé mo bú bàbá Mohbad ni? Bọ̀ pé kí n má sọ òótọ́ mi, kò sí bàbá lẹ́ni náà tó máa ní kí n má sọ òótọ́. Now, Alhaji, ṣé mo pè yín ní July or June last year nípa owó tẹ kó fún bàbá, tí mo wá béèrè àwọn questions kan lọ́wọ́ yín, àbí mi béèrè lọ́wọ́ yín last year, Alhaji?
Mo rántí pé ẹ béèrè àwọn kankan.
Bẹ́ẹ̀ ni, and early this year again, mo tún tọrọ yẹn béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Mo ní owó tí ẹ fún bàbá Mohbad, 5.3, owó kí ni? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ behind the scene. Now mo fi bá bá yín, Mr. Miwa sọ fún mi wípé owó tẹ fún àgbẹ̀ kan fi jẹun ni, àbí kan tí kò tí mo sọ fún yín yẹn ní last year.
Ẹ but bossman, ṣé ẹ gbọ́ mi sà?
Wọ́n gbọ́ yín.
Ẹ mọ̀ pé nǹkan tí à ń ṣe, nǹkan kò ń ṣe nǹkan tó jẹ́ pé inú yàrá, inú kọ̀rọ̀ yàrá la ti ń ṣe kinní yẹn. Ṣé ẹ pé gbogbo ìgbà yẹn náà, gbogbo àwọn èèyàn ni wọ́n gbọ́ ọ̀rọ̀ owó yẹn. Tí ó dẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn ni pé tẹ́ ẹ bá rántí, àwọn tó jẹ́ àwọn fans wa ń bí, wọ́n làwọn fẹ́ donate lọ́ọ̀yà fún bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, because bàbá Mohbad ò fìgbà kan sọ fún àwọn pé bóyá ebi ń pa wọn, pé bóyá àwọn òrò ń jẹjẹ, wọn sọ yẹn rí.
Wọ́n sọ fún wọn.
Wọ́n sọ yẹn.
Wọn ò lè tọrọ owó.
Ẹ̀bùn wọn bá tó ń jẹ wá, wọn dẹ̀ tọrọ owó pé bóyá ebi ń pa wọn. Wọ́n ní àwọn ò nídìí lọ́ọ̀yà, wípé àwọn ti ní lọ́ọ̀yà, pé so owó lọ́ọ̀yà yẹn làwọn ń wá, pé instead tá a bá fi máa gba lọ́ọ̀yà fáwọn, ká support àwọn pẹ̀lú owó lọ́ọ̀yà. Ẹ̀ dẹ̀ pé tó bá pa wá ní motive míì ni, a lè máa sọ pé rárá o, dandan dandan lọ́ọ̀yà lásán máa gbà. Ṣùgbọ́n gbà tí pé kò sí nǹkan kan tó wà mẹ́jọ pa afẹ́ justice náà lọ, làwa ṣe dance ibi tí wọ́n ní ká dance gbà.
Bẹ́ẹ̀ ni, fact, òótọ́ lẹ́sọ̀ yẹn, òótọ́ lẹ́sọ̀ yẹn.
So wọ́n ní lọ́ọ̀yà ni.
Òótọ́ lẹ́sọ̀.
Adẹ̀rẹ̀ kí wọ́n gba lọ́ọ̀yà, ọ̀dà gbígbà yẹn lòdù mùsùn fẹ́ wà bí.
Bẹ́ẹ̀ni.
Òdùmọ̀tì ti wà ń bẹ́ẹ̀, gbà yẹn lọ́fẹ́ gba SAN.
Lọ́fẹ́ gba
Ok, ìgbà yẹn ni SAN fẹ́ wá. Ok, mo ti rántí.
Ẹ pé èmi àti yín ti sọ̀rọ̀ kẹ́ tó kówó yẹn fún bàbá Mohbad, bàtí bàbá Mohbad fẹ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí mo sọ pé ṣé ó ní ìkẹtì fún wọn lówó yẹn, because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa dùn gbogbo kìíní yẹn.
Mo dẹ̀ sọ pé ó need pé whatever tó bá ti jẹ́ mú bàbá Mohbad, ẹ jẹ́ ká máa fún wọn, torí gbogbo support la máa fún wọn.
Ẹ bẹ́ẹ̀ Jùlọ mo ṣe dákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Now,
Torí ẹ sọ́ngbà yẹn pé ẹni ṣó nídìí kí n kó fún wọn ni, mo ní rárá, ẹ jẹ́ kí n kó fún wọn.
Bẹ́ẹ̀, because mo pé wọ́n lọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, but now mi ṣe sọ̀rọ̀ ń pẹ́ mọ́. Now nǹkan kan ṣẹlẹ̀ tó lead to that your conversation tí mo fi ń probe Mr. Miwa láti March last year. Tẹ̀rí àwọn kan tí mo tó wà ní ọwọ́ mi, tí mo kàn ń bò, tí mo ń bò, tí mo ń bò. Èmi ò bú bàbá Mohbad. Tí bàbá Mohbad bá ṣùọ̀ fún wọn pé mo ń parọ́ mọ́ wọn, because mi lè máa suffer, kí gbogbo wa máa suffer pé àwọn wá justice fún Mohbad, kí bàbá Mohbad máa forí máa bú everybody kọ́ni ká àwọn famous, àwọn famous. Ṣé famous làwa rí Mohbad ṣe ni? Tèmi èèyàn kan ló kú ní àná lórí justice for Mohbad, even though ó máa ní ó lè ní health issue.
Àbí?
Àwọn kan wá ń kọrin, wọ́n ní pé àwọn famous. We are wasting our own time. People have invested money.
Into the GoFundMe, into the Access account. Àwọn èèyàn máa wà lórí TikTok láàárọ̀ sílẹ̀ máa fi ṣú ni. Wọ́n máa tún jí báyìí, wọ́n máa tún continue lórí ẹ̀. Àwọn kan dẹ̀ ní pé àwọn popular gbàtí Mohbad kú ni àwọn bẹ̀rẹ̀ sí ní gbádùn. They are looking younger, looking finer. Tẹ́wọ̀n kan tó gbé àwọn ọ̀rọ̀ yìí wá nígbà yẹn, Alhaji bá Mohbad àti Mr. Muyiwa kọ́kọ́ kówó jẹ nínú Access account. Mo dẹ̀ sọ fún Mr. Muyiwa pé wọ́n ní pé wọ́n ti accuse mi pé ẹ ti kówó jẹ o, ẹ gbọ́dọ̀ show prove ara yín pé ẹ kówó jẹ. Statement of account yẹn, ẹ gbọ́dọ̀ print ẹ̀ jáde sí èmi and for our public. We want to confirm if it is true lẹ kówó jẹ àbẹ́ ẹ kówó jẹ. Guresi jáde, No, mo ní, who are you? Who the hell are you talking about? Public lónìí, because I am one of the people tó ń fún wọn ní idea pé call open Access accounts. It was my idea. Tẹ̀wọ̀n time tẹ lọ kó envelope, tẹ lọ sí Ìbàdàn, tẹ fún bàbá Mohbad ní envelope ńgbà yẹn. A lot of people ló ń fún wọn ní envelope.
Ẹ no ṣe.
Tẹ lọ sí nìbàdàn, ẹ lọ sí Ìbàdàn gbà tẹ ọ́ dà pé bàbá Mohbad lọ sọ́dọ̀ Bẹ́ẹ̀ni, First time, yeah.
First time nìyẹn, first time nìyẹn, first time nìyẹn.
So àtìgbà yẹn, àwọn èèyàn all over the world were giving me money. So tá a bá rí pé bàbá Mohbad, ok, ẹ sáré fún lọ́ọ̀yà yìí ní ẹ̀ tó sáré fẹ́ ṣe sáré print àwọn kankan jáde, kò sówó, kò sówó. Ah, people are just giving you money, àti owó justice for Mohbad o, àti owó personal kìíní o, kò sówó, kò sówó. Okay, I need that to separate owó justice for Mohbad away from personal account. Okay, baba Mohbad, wọ́n máa bank account yín yẹn, ẹ̀sọ̀ yẹn di personal yín. Eléyìí Access account yìí, justice for Mohbad, ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn, kò sówó o, táwa fi ṣe justice fún ọmọ yín ni. So now, ní ìmọ̀ kan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, èmi bá Mr. Miwa sọ̀rọ̀, lọ́ọ̀yà pé Mr. Miwa, wọ́n hà dì mí sórí aago, wọ́n rí pé lọ́ọ̀yà ó ń fẹjọ́ Gùrẹ́sì sùn because bàbá Mohbad ló report Gùrẹ́sì fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà bá bínú pé kí ni wáyé tí Gùrẹ́sì ṣe máa fi bàbá Mohbad sílẹ̀ tó dẹ̀ mọ̀ pé ebi ń pa wọ̀ náwó lọ́wọ́, ojú ọ̀nàwó tó wọ́n fi rí epo sí mọ́tò, bẹ́ẹ̀ ni pé bàbá dẹ̀ ń gbàwẹ̀. Èmi wá sọ pé, ah, bàbá Mohbad àti fáwọn ònàwó lọ́wọ́ kẹ̀. Èmi mọ àwọn ọ̀rẹ́ mi tó ń kó owó fún bàbá Mohbad in dollars ni. Bàbá Mohbad ò lè sọ fún báwọn ònàwó lọ́wọ́. Mo ní bòkè, èmi bá kúrò lórí aago, lórí line, mo á lọ pọ̀rẹ́ mi ń gbọ́, you told me you just gave some money to whatever. He said yes, he did. When? Only 3 days ago. Three or is it 3 or 2 days ago? Ah, bàbá Mohbad ọba àwọn broke now. My book, don't worry, you don't need to send any money anymore. I just want to confirm that since you just sent it 3 days ago. Má sọ fún Sami wa. Why tẹ fi ń sọ pé Òdùmọ̀sùn náà sọ pé àwọn fẹ́ kọ àwọn letters kan, wọ́n ní kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Mr. Miwa, kí n lè fi owó ṣe? Bí mo ti bẹ̀rẹ̀ sí ní probe wọn nìyẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kálòlò, wọn kálòlò. Ẹ àwọn lọ sí Abuja. Wọ́n ní, Mr. Miwa, what are you talking about? Abuja tẹ lọ, Yèyé Kúdí àtọ̀rẹ́ wọn lọ sponsor bàbá Mohbad. Hotel tó dé sí, àwọn Yèyé Kúdí lọ sanwó hòtẹ́ẹ̀lì yẹn. Even bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ fún yín ní owó náà. So owó tó wà nínú àkáǹtì yẹn ẹsẹ̀, báwo lẹ ṣe ṣe? Ẹ ṣe àṣẹ ẹ àwọn ṣe publication, àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí. I wasn't expecting you. I thought you have any account ibi tẹ́ nǹkan gbogbo báyẹn náwó sí. Ẹ kàn ń ẹ asọnù báyìí, àná yẹ báyìí, you are giving me round figure. Mo ní no, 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 Mr. Muyiwa, I wasn't expecting this from you. So ẹ ní account lọ́wọ́. Okay, mo dákẹ́. Bàtọ́ máa ṣe gbogbo estimation tó ṣe, wọ́n dárúkọ owó tí QH Radio tó fún bàbá Mohbad. Mo gbé wọ́n dárúkọ yẹn. Owó tí QH Radio fún yín kọ́, lọ sọ pé ẹ fún àwọn ní owó yẹn pé káwọn fi jẹun, nígbà bá fi jẹun. Mo ní à láyéláyé sẹ tí a wà lórí yín gbogbo tí mo mọ̀ kí alájò lè fún yín ní owó yẹn lẹ́ẹ̀pẹ́ kẹ́ fi jẹun.
Orí ṣe ń orí program láti ẹ̀wà tá a fi sọ̀rọ̀ yẹn, kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ kọ̀rọ̀.
Àní nǹkan tó àní àwọn ò mọ̀ pé everybody mọ̀ sí i. Ẹ pé màá ti yín ti mọ̀ kẹtẹ tó sọ pé fẹ́ fún bàbá Mohbad lówó yẹn. Àwọn yìí màá ti yín ti sọ̀rọ̀ ní January tẹ́lẹ̀, nígbà tó owó yẹn sì wà like 4 million nígbà yẹn, ìgbà tó àwọn yẹn sì ń dá owó yẹn gbà yẹn. Now, pẹ̀lú dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo kà sára, mo fi wá pè yín láti reconfirm again. Ẹ sọ pé báwo lẹ ti máa fún wọn ní owó tó tó yẹn? Mo dẹ̀ béèrè lọ́wọ́ yín, account wo ni wọ́n gba owó yẹn sí? Ṣé Access account ni àbí Wema Bank account?
Tó gbọ́ pé Wema Bank account ni bàbá Mohbad gbowó sí. So ó tọ́ sí bàbá Mohbad láti fi Wema Bank account láti fi gba owó justice for Mohbad. Ẹ jọ, ṣé mo bú bàbá Mohbad báyìí? À ń sọ̀rọ̀ accountability là ń sọ.
Bossman, tẹ bá ṣàkíyèsí gbogbo àwọn nǹkan tí ó ń dùn yìí tó fa gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kí lẹ mọ̀ tó fa gbogbo tẹ́ ń sọ yìí gangan, tó bí gbogbo àwọn nǹkan tẹ́ ń tú yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yẹn?
Gbogbo nǹkan tí mò ń sọ ni wípé àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, kí a gbé láti fi get justice, bàbá Mohbad ò faramọ́.
Ok, ṣe ti get ibi tí mò ń lọ?
Mo ti get point yẹn.
Ṣe because Ṣe bí the same boss man yìí náà ló máa ń kú fún bàbá ní gbogbo ìgbà yẹn tí wọ́n á dúró pé kò sí tí ó ṣẹlẹ̀, bàbá gbọ́dọ̀ wà òkè, bàbá gbọ́dọ̀ ṣe.
And in December.
Wọ́n padà rí justice.
Ẹ̀rí kan tí because original justice seeker làwọn nígbà yẹn.
Jerry, àwọn sọ anti justice, these are the facts mo dẹ̀ fi sọ fún bàbá Mohbad àti Mr. Miwa. If you think that pé mo parọ́, ẹ Jerry kọ́tí àyẹ̀ mo sọ fún wọn yìí tẹ́ fẹ́ lọ gbé onílé, ẹ̀ ní láti gbé onílé, èmi bossman ní kẹ́kọ̀ọ́ lẹ́tà sí. Èmi á wá sí Nàìjíríà ní káwá wo bóyá San Shitu ló máa defend bàbá Mohbad, because witnesses wà, àwọn witnesses tó wà lórí access account yẹn. Tẹ̀rí ìjọ tí mo gbọ́ pé wọ́n náwó inú GoFundMe, èmi ni mo pe Mọ́mí Lighton, Mọ́mí Lighton. Nǹkan tó dájà sílẹ̀ ní December nìyẹn o, tí ẹ bá mọ̀. Ẹ gbọ́, you are one of the trustees of the GoFundMe. Are you aware pé wọ́n fọwọ́ kan ní owó nínú GoFundMe? Wọ́n náà wò wà aware o. Ẹ ṣí ọ̀pẹ́ ẹ̀ mọ̀ ń pẹ̀. Wọ́n náà wò mọ̀ ń pẹ̀. Now go and report yourself to the police station. Go to the FBI and go and file a report, because fraud ló ń pe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwa owó ọmọ aláta, owó onírú, owó oníyọ̀, pé ká fi fight justice for Mohbad, àwọn yẹn ò lè sùn. Owó snow la kó sílẹ̀, la kó sílẹ̀ nígbà tí Bukky Jesse jáde síta tó parọ́ fún public wípé 30 million ló fẹ́ fi gba SAN.
Ọjọ́ mọ̀ tí
Èmi sọ fún Mr. Miwa behind the closed door pé Mr. Miwa, Bukky Jesse dẹ́ ń parọ́ fáwọn èèyàn ní ìta ń bẹ̀ yẹn.
Ah, 25.
Ẹ̀ẹ́dẹ̀ wọ́n bọ́ síta kẹwàá di bọ́ọ̀g Madakẹ́sìn Alájì.
Torí ẹ tiẹ̀ ìfà mo ti àti ẹ létẹ̀ máa padà sọ ikú njọ́ mi ni 25 minutes lẹ́sìn mi.
Madakẹ́sìn, ẹ kọ̀ fún mi ní, yeah, ẹ kọ̀ fún mi ní just 2 minutes marando. Tí Bukky Jesse ń parọ́, mo ní Mr. Miwa, won't you go out there and tell the public pé kò ń ṣe 30 million lọ́fẹ́ fi hire SAN? 10 million lọ́fẹ́ fi hire SAN.
30 million.
Mr. Miwa ni pé ẹ kò ń ṣe àwọn lọ́sọ̀ pé ṣèbí Bukky Jesse ló sọ.
Kí ló dé?
Mo ní Mr. Miwa, ẹ mọ̀ pé tí Bukky Jesse bá sọ̀rọ̀, ó dà pé bàbá ló sọ̀rọ̀ yẹn. You don't lie to the public. Till date, Mr. Miwa ò tí ì bọ́ síta láti wá debunk Bukky Jesse. Tẹ bá ń wá nǹkan ìjà tó yẹ Yèyé Kúdí ń jà, ìjà yìí ni o. Bukky Jesse àti Yèyé Kúdí, àwọn nǹkan tí Yèyé Kúdí ń sọ tí àwọn yóò believe at that time, àwọn nǹkan yìí ni. That time tí Yèyé Kúdí sọ, everybody ló ń bú Yèyé Kúdí because we won't understand what is going on. Now Bukky Jesse tún jáde again, ó ní 30 million lọ́fẹ́ fi ṣe autopsy àti toxicology. Àtúbọ̀ síta pé láyéláyé sẹ́ẹ̀ kò sí 30 million. Mr. Miwa, won't you go out there